Èmi sọ fún yín pé àwọn àgbàlagbà tó wà lágbólé fújì, wọn ready láti help anybody. Ṣebí Bàdó kọ̀ fọ́ Lámìdé, ó kọ̀ fún Portable ní verse kò pé 24 hours tí Portable fi blow. Tọ́lámìdé, ọmọ tí ò táwọn Pàṣọ, tí ò táwọn Òṣùpá, tí ò táwọn Wàsáì, tó bá lè ṣerú nǹkan báyẹn jáde, tí ó bá ń ṣe greediness àti selfishness ní fuji industry. Ṣé láwọn ọmọ tó wá ń bọ̀ lẹ́yìn ẹ̀ náà, ọ̀ á gbọ́n gbogbo wọn, wọ́n ti bá fans club lọ́tọ́. Ṣe rí fans club táwọn àgbà onífújì ẹ̀dá sílẹ̀ gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ ní problem táwọn ọmọ míì tó ń bọ̀ lẹ́yìn tó fi dìde.
Fans club.
Àdúrà tó yẹ ká máa gbà o ní kí ọjọ́ ire wa má mú sábà bí ibi dání, ibi tó máa pọ̀ lápọ̀jù tèèyàn àfarapa. Àwọn ọmọ olódodo lọ síwájú ọjọ́ ibi, bàbá tó lódòdó bá farapa bẹ́ẹ̀, a tún máa mẹ́lòmíì lọ síwájú ọjọ́ rẹ̀ bàbá títí dọjọ́ ògo wa kíkò jìjì má pa wá.
Àmín.
Làjà Láfíríkà akọrin ba lórúkọ mi, ẹ ṣe mọ̀.
Irú orin wo ni Làjà ń kọ?
Trado hip hop artist ni mí, trado hip hop artist. Jẹ̀mọ̀ pa ní traditional song, á ní orin ìbílẹ̀ wa tá à ń kọ nílẹ̀ Yorùbá. Nígbà tá a fi mọ́nu hip hop ló yẹ kó di trado hip hop, traditional hip hop mò ń kọ. So ó blend mọ́ fuji, ó yà káàkiri ṣá, torí tó bá pè wọ́n lólórin, ó yẹ kó lè kọrin níbi tó yẹ kó ti kọrin.
Trado hip hop.
Trado hip hop, fuji, gospel, everything together together.
Okay. Bí ọmọ orin ọmọ ìgboro náà wà ń bẹ̀.
Orin ọmọ ìgboro wà ń bẹ̀. Àwọn tá a máa ń gbé débẹ̀ tó máa ń jí kápò wa ga náà nìyẹn. Tó o bá kọrin kó gbọ́mọ gbòòrò débẹ̀, ó máa hard fún ẹ láti jẹun.
So, ọmọ báńkà ò lè gbé báńkà débẹ̀ ni.
Ah, ó máa hard o, ó máa hard. A máa ń gbé báńkà débẹ̀, òun làwọn orin inspirational song tá a máa ń kọ, tá a máa sọ message, sọ gbogbo ẹ̀ tó báńkà so ráyè clubbing. Àwọn àpà, àwọn ló máa ń sọ olórin di nǹkan, ìyẹn làwọn ọmọ gbòòrò. Àwọn sáré fún ní lámbà tó máa kó jẹ, tó dẹ̀ máa tẹ́wó.
Irú ìtí Portable ń ṣe ń kọ́, kí ni tiẹ̀ yẹn?
Ìyẹn ló fi ń gbówó lọ. Afro hip hop náà ló wà. But tá bá ní ká tún wò dáadáa náà, ó tún mú tradition dání, because orin ẹ̀, orin Portable blend mọ́ fuji, ó blend mọ́ hip hop, ó dẹ̀ tún blend mọ́ orin ìbílẹ̀ ní tá bá ní ká lọ wò dáadáa. Tí Ṣàngó bá ń pàràbà, tó bá ń fàrókò yá, Portable Ọmọlálọ́mí bíi ti igi ńlá kọ́. Èmi tó bá ṣe gbogbo eléyìí, mo lọ fàájì gbogbo rèé tí wọ́n ń ṣe káàkiri yẹn láwọn wo ló ń sìnrí fún ẹnu. Bàbá ṣe rí, adúpẹ́ fọlọ́run ṣá bóyá ṣe wálé nítorí tó wá pé gbà kan ni ẹ máa ti gbọ́ ń gbòòrò pé nǹkan ṣẹlẹ̀, tí irin méjì bá dẹ̀ kọ lura wọn, ìkan máa tẹ̀ fún kan. So ó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn pé mò ń gbé ní àdúgbò ẹ̀, mo lọ ṣe studio sí àdúgbò ẹ̀, Òkè Ọ̀sà lòún ń gbé, èmi ṣe studio sí Ìgbùsì. So tá a bá wá lọ sí junction tìgbó, a máa kọjá Òkè Ọ̀sà. So ọjọ́ yẹn mo gba kọ̀ọ̀kan ní ṣá, client mi kan ló pè mí láti Tìgbó junction. Bí mo ṣe ń lọ síbẹ̀ níjọ́ yẹn ni nígbà tí màá fi dókè Ọ̀sà, tá a bá ti kọjá Odógún bá síwájú díẹ̀, ibi tí wọ́n ṣe títì dé gangan gangan, wọ́n pé Portable àtàwọn boys ẹ̀ wọ́n ti fi igi cross ọ̀nà pẹ́niwẹ̀lò ní kọjá. Kí ló ṣẹlẹ̀? Sórí ọ̀kadà lèmi wà, bọ́kadà yẹn ṣe ń stop, I was like bóyá wọ́n fẹ́ gbówó lọ́wọ́ lọ́kadà mi sì bọ́ lẹ́nu pé tí mo máa wẹ̀ ẹ̀gbẹ́, mo kàn rí Portable ní ẹ̀gbẹ́ ń bẹ̀ ni, kò kàn mí, èmi ń lọ ń tèmi ni. Lójijì mo kàn gbọ́ pé ẹ súnmọ́, ẹ ṣe kí ni gómìnà, ah, súnmọ́ ta ni, fún kí ni bọ̀ náà máa nà màá ní tó máa súnmọ́ àwọn náà mọ̀ èèwọ̀ tó wá súnmọ́ mi náà, báwo lè ojú aláyé sí. Mo wá ranjú mọ́ yẹn pé kí ló ṣẹlẹ̀. Ìyẹn ni ó yá, ẹ̀gbọ́n ẹ wọlé kẹ́ máa lọ. Mo wá wọlé sórí báìkì, mo ń lọ. Bí báìkì yẹn ṣe ń lọ, ẹ̀kọ́ kan sáré bọ̀ nínú wọn, ó kàn gbá mi látẹ̀yìn ni. Ẹ mú kí ẹ̀ gbá yàn papọ̀. Ibi tí mò ń lọ kò jẹ́ kí n débẹ̀. Mo ò dẹ̀ fẹ́ kí wàhálà ṣẹlẹ̀, mo yẹ kí báìkì yẹn tán tá a fi padà sí ibi tá a ti ń bọ̀, torí pé kọ́lọ́ ń ṣàánú wa náà níṣà. So bí mo yẹ padà ń jọ yẹn nìyẹn. Ṣùgbọ́n ṣá, kí n tó kúrò ń bẹ̀ gọ̀gọ̀, kí n tó bí mo yẹ ń padà lọ gọ́gọ́gọ́gọ́, lòun fúnra ẹ̀ ti pè mí pé à aláyé nǹkan bá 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 ló ṣẹlẹ̀ o, ẹ̀ àwọn kan ló bá wọn jà o, àwọn àlóra kí ni mo sọ nínú ẹ̀ pé fọ́ gíláàsì mọ́tò ẹnìkan, à ń pè wọ́n kàn ní Naija Kit blogger ni. Alẹ́ ọjọ́ ó kọ̀la tọ́rọ̀ èmi àti ẹ̀ máa ṣẹlẹ̀. So àwọn kan ṣe birthday, so ìjà ọjà ó ṣàṣe béèrè béèrè, ó tún lọ jà ń bẹ̀ náà ni, ó fọ́ gíláàsì mọ́tò bíi méjì. So mo wá rí i pé àwọn yẹn gan wọ́n ti tó mu already, kébì má tún lọ gbé wàhálà tèmi kọ́ sí mi ò ń báyàn fa wàhálà nígbà tí èèyàn ń fa wàhálà lọ́wọ́. Nígbà tí o tó fẹ́ sinmi gangan lèmi fẹ́ gbé wàhálà tèmi dé. Mo wá calm, ló yẹ kí n ṣe fídíò lọ́jọ́ yẹn láti lè fi calm ara mi. Ṣé ẹ mọ̀ pé nígbà míì náà wọ́n ràn wọ́n ràn tó bá fẹ́ ṣe ẹni tó máa ń ṣe kò mọ̀ pé bákan lèèyàn ṣe ń ṣèyàn, kò ó lè ṣe ẹni tó sọ pé bàbá òun bákan ni bàbá òun ṣe rí, so ta lèmi fẹ́ jẹ́ níwájú ẹ̀. Ẹ̀gbọ́n Portable tó jẹ́ Sam Portable ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ bí àbúrò ẹ̀ ni.
So what are you talking about, friend or fans? So, but ìgbà tó dé ló nígbà ń lò.
Ẹ bọ̀ bí some years back, ẹ̀yin àti Portable close, but báwo ni closeness yẹn ṣe kọ́kọ́ wá ń sìn?
Ok, ẹ kọ́ ṣe ni pé nígbà tí mo change location kúrò lábẹ́òkúta, so tí mo dé Last year, yeah.
Last year nìyẹn.
Tí mo dé side yẹn, so before last year ni kí tó kúrò lábẹ́òkúta láti jọ link up papọ̀. So torí pé wọ́n pè ọ̀kan ní Wọlé Ànábì náà, artist mo promote ni. So Portable like ẹ̀, so Portable fẹ́ assist ẹ̀ as promoter pé kó máa promote ẹ̀. So ìyẹn ló gbé mi wọbẹ̀ fully, tó fi jẹ́ pé tí occasion bá wà, a máa ń wà, a máa jọ ń wà, everybody máa ń wà normal normal. O lè sọ pé ò dáyàn mọ̀ náà, but igbó kì í ṣe nǹkan tí èèyàn máa mu tó ní jẹ́ kó rójú ẹni tó ń bọ̀ lọ́kàn, àfi tó bá fẹ́ ṣe nǹkan kan tó wà nínú ẹ̀. So Igbó tí Portable ń fà kò lè sọ pé kó má rẹ̀ ẹni tó ń bọ̀ lọ́ọ̀kan pé ẹni báyìí èèyàn mi ni.
Igbó ò ní ṣe kí ni?
So but tó ẹni tó ń fa igbó bá fẹ́ jẹjú èèyàn, ó máa ṣe bí ẹni pé kò wo bẹ̀ ni. Nígbà míì onígbó lè set pé ẹ súnmọ́ tálẹ̀ gbójú kò ń bẹ̀. So
So ẹ̀yin náà máa ń jẹja nìyẹn o.
Àkọsẹ́ tí ò ń jẹja náà, mo tẹ̀ máa ń like àwọn ẹja tó máa fi ń ṣe àwọn ọbẹ̀ Ìgbò tó máa ń yọ̀ yẹn, àwọn panla gbígbẹ yẹn, òní tó máa ń sá, tó máa ń gbẹ, tó máa ń fi rọ́bà ká yẹn.
Ó náà mọ̀ sọ.
Bàbá.
Igbó kì í jẹ́ kí ẹni tó ṣe kí lẹ sọ yẹn náà.
Igbó, èèyàn lè fagbó báyìí kó wá sọ pé òun rẹ ni tó ń bọ̀ lọ́kàn, torí ẹni tó fagbó lọ́wọ́ bí báyìí ní Naija bí báyìí, tó bá gbégbó ẹsẹ̀ nígbà mi, ó lè ti wà ní US àbí kó ti wà lamẹ́ríkà. So ojú ẹ̀ clear débi pé ó ń rí gbogbo nǹkan.
Bọ̀ ṣé igbó dáa ni?
Ẹ ṣe tabaníkà sọ̀rọ̀ nípa igbó, torí kan tẹ́mi náà ti farí ni. So Mo ti farí.
Ok, ẹ ti fà á rí.
Kò dẹ̀ sí nǹkan tó yẹ kí n farí. Nígbà kan tí mo yẹ wáyé, tó bá ń fa gbó lẹ́gbẹ̀ẹ́ mi, bàbá, mo máa ń bì ni. Ṣùgbọ́n nígbà tí mo wọ music industry, tó di pé láwọn time kan wà tó tí o fẹ́ sùn, tó oorun kùn ẹ́ nínú ara ẹ̀, tó dẹ̀ yẹ pé o gbọ́dọ̀ sùn, táwọn time ẹ̀ dé, ó dé àwọn time tó yẹ pé o fẹ́ jẹun, o ò dẹ̀ gbọ́dọ̀ jẹun moment yẹn. So kí ló wá fẹ́ jẹ? Nǹkan tí wàá jẹ tó máa jẹ́ kí upstairs ẹ kó jí pépé, kó sílẹ̀ báyìí. Ebi lè máa panú o, but jẹ́ kó rí ẹ sílẹ̀. Torí ẹ bá ti sílẹ̀, ayé ẹ máa dà. But tó bá ti lè jẹun jù, àwárí wàhálà. So gbogbo àwọn time yẹn, normal normal, rí pé ok, bí kán gbé fíìmù wá fún èmi, fíìmù táwọn èèyàn parapọ̀ tán ṣe, kán gbé wá fèmí nìkan kí n ṣe soundtrack sí. So màá kọ́ wo fíìmù yẹn náà, màá digest ẹ̀, màá ṣe compose, màá ṣe gbá, màá ṣe. Ó máa ń take time mi ò dẹ̀ kí n waste time o, wait and get ni máa ń ṣe fún wọn. Tí n bá fún wọn ní fíìmù, orin fíìmù ọjọ́ kejì, màá fún wọn lọ́jọ́ kẹta. So àwọn nǹkan yẹn pẹ̀lú nǹkan tó yẹ kí n sún mọ́ pé ah, wọ́n gbé mi débẹ̀, òórùn ẹ̀ gan máa ń ta sọ́ngbà yẹn rẹ pé, but now a dúpẹ́ fọlọ́run pé a ti ṣe é sẹ́yìn. So
Ṣé mò ń bọ̀ náà, ṣé ẹni tí ò bá mu gbó, ẹ fi pé kò lè excel in music?
No, ẹni tí ò lè mú gbó á ṣe gbogbo nǹkan pa, á tún ṣe dájọ́ tó lè mú gbó lọ. But nígbà míì wà, like ẹ wọ́n mo sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní pé nígbà tó jẹ́ pé oorun á máa kun ara, àbí wọ́n sọ fún wa pé a ti wà níbi aago 10 alẹ́ tó gbọ́dọ̀ ti sùn, tó dẹ̀ gbọ́dọ̀ sùn fúnra ara ẹ̀. So ó nǹkan tó ń ṣe fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Nǹkan tó ṣe fẹ́mi nígbà tí mò ń fà á ni pé tí n bá ti fà á báyìí, ó máa jẹ́ kí n wò pé ah, àwọn ayé tó ń ṣe mí yìí, ah, ṣé máa tún ṣe mí, mo tún ní ríṣẹ́ mi ṣe báyìí, bó ṣe lè wù kó kéré tó. Ìyẹn tí bá ti fà kó tó máa sọ fún mi nìyẹn o, máa wò pé àwọn ayé yẹn ò ní ṣe mí o, máa mú kọ̀ọ̀kan lẹ̀.
So ó máa mú nǹkan wá.
Ó máa ń jíjà mi. Kò sẹ́ni tó máa pè mí pé bọ̀bọ̀ lọ ṣe kọ́ báyìí náà. So àfi tí bá pera mi, mo dẹ̀ mo fi ṣèkejì ara. Kò sọ̀rẹ́ ọ̀rẹ́ tó wà pẹ̀lú ẹ̀ gan, tó bá rí pé post lé ní post ẹ̀ ti wà ní 5K, tí ẹ̀ sì wà ní 1K, beef ti bẹ̀rẹ̀. So nígbà tí ò sọ̀rẹ́, tí ò sí anybody, tójú ogun dẹ̀ le, tó yẹ pé iwájú yẹn dúdú gan, àdé kí wọ́n dẹ̀ face ẹ̀. Thank God àti rí ọ̀kan a padà ń bẹ̀.
Now, ìsìn tẹ̀ wá mú mọ́, báwo lẹ ṣe wá ń sùn tóorun bá dé tí ò dẹ̀ yẹ kẹ́ ẹ sùn?
Tí oorun bá dé tí ò dẹ̀ yẹ kí n ṣe mọ̀ pé nǹkan tó bá ti mọ́ lára Nǹkan tó bá ti mọ́ lára, ó ti mọ́ lára.
Irú nǹkan tó ń ṣẹlẹ̀ ok.
So ó ti mọ́ mi lára pé overnight èmi ò kí ń sùn rárá. Tó pé ó ti mọ́ mi lára, nǹkan tí mo achieve nínú nǹkan yẹn ni pé mo fi push ara mi débi kan ní time kan, mo lè padà ń bẹ̀. Àwọn tó ń wà ní tẹ̀síwá nínú gbóná làzákì yìí o, kò ń ṣe nǹkan tí ò dáa o.
Ó dáa.
Èmi ò lè sọ fún pé kò ń ṣe nǹkan tí ò dáa, mo lè sọ pé nǹkan tó dáa ni. But tó bá ti fagbó yẹn, tó bá ti bá ẹ lára mu, keep going. But tó bá ti bá ẹ lára mu, ah, á lọ bà nǹkan jẹ́ o, ó lè padà bà nǹkan jẹ́ lára ẹ o, ó lè lọ máa wo Níwọ̀nba ìgbà tí èmi fi fa o, àti ilẹ̀ mi jẹ́ tó yẹ pé mo like health mi, mo dẹ̀ ní doctor.
Ṣé kò ń affect ara ṣá? Ṣe máa ń sọ fún wọn pé máa ń jẹja?
Mo máa ń sọ fún wọn, sọ gbogbo nǹkan tẹ̀lé máa ń ṣe fún mi. Ìgbà tó yẹ kí n gbomi, Ìgbà tó yẹ kí n, ìgbà tó máa sọ, ìgbà tí wọ́n tiẹ̀ máa dìde jẹ́ kí n sùn fúnra wọn, tí mo tẹ̀ ní mọ̀ pé wọ́n fẹ́ kí n sùn ní ìgbà yẹn. So gba àwọn time àwọn nǹkan yẹn wà, because tíyàn bá ń fagbó náà, tí ò bá lè tọ́jú ara ẹ̀, àfọjọ́ lọ́jọ́ lọ.
So bóyá ọ̀rọ̀ yẹn àti Portable ṣe jẹ́
So bọ́ọ̀rẹ́ mi àtẹ̀sí jẹ́ nìyẹn. So mọ̀ pé ó fi gbó operate mi lọ́jọ́ yẹn ni ló yẹ kí n sọ̀rọ̀ nípa gbó.
Ṣé ti wá yanjú ẹ̀?
Ẹ ṣe mọ̀, tí ìjà ọmọdé bá ti ń dá sọ̀rọ̀ pé ẹ kò ń bẹ̀, ẹ kò ń bẹ̀, sọ̀rọ̀ ń bẹ̀ mọ́. So ìjà ọmọdé ni Messiah Portable báyìí, torí ẹ̀ kò ṣe lè kúrò ní mainland. Tó bá ṣẹ̀ ń sìn, tẹ́gbọ̀n bá ṣeré, tó bá ṣe bí ọmọ àfọ̀nà gbalẹ̀, ìjà ọmọdé jì ni, torí ìjà ọmọdé like ẹ̀ gan. Ìjà ọmọdé yẹn ni ìjà ọmọdé Yusuf number one gbogbo Sango Charlie ọ̀gá mi kò ní bàjẹ́ ẹ̀. So àlàyé ló wà ń bẹ̀. So wọ́n ti bá settle matter yẹn lórí ọ̀rọ̀ Portable yẹn, ìyẹn ti lọ bẹ́ẹ̀.
Ìyẹn ni ti Portable.
Ṣe music producer ni mí, promoter dẹ̀ ni mí. Anybody ló lè pè mí. Èèyàn tó ń bó bí mo yẹ jẹ́, mo yẹ like Òṣùpá tí mo like Paso, like Malaika, like everybody. Èèyàn tó ń bá wọn jà lè pè mí sí pé òun fẹ́ ṣorin, màá ṣorin fún un, màá tún compose orin fún un tó máa tún bú wọn, nítorí pé iṣẹ́ tèmi fẹ́ gba owó ẹ̀, òun lèmi ń ṣe. So now, ó kàn ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn pé mo kàn rí call ni, torí pé ojú tó ti mọ ni kò ní sọ pé mo ò mọ ni mọ́. Ṣáńkó lọ̀rẹ́ mi, true Ṣáńkó ni mo mọ Rolex D. Ó dẹ̀ pè mí lọ́jọ́ yẹn pé, "Àbàbá, ah, mo fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ kan ní analog dẹ̀ ni, wọ́n ń bully òun ní Fuji industry, kíníkan kíníkan, òun dẹ̀ fẹ́ ṣe Fuji, òun fẹ́ kàn rí pé òun mọ̀ ṣe. Ok, let's go there. Iye báyìí, iye báyìí, iye báyìí, iye báyìí ni màá gbà lọ́wọ́ ẹ̀ fún track ẹ̀yọ̀ kan." Ó dẹ̀ accept, a dẹ̀ bẹ̀rẹ̀. So báyìí bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, àtijọ́ náà déhùn pé iye báyìí ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Mo máa ń ṣe mobile section náà tí màá kó studio kúrò nílé, tí màá kó lọ bá anybody nílé àbí lóòtẹ́ẹ̀l, tá máa lodge, tá máa ṣiṣẹ́. Wá pè mí lọ́jọ́ yẹn, "Iye báyìí ni mo fẹ́ fún ẹ o." Accepted. Mo wá wá, mo wá, ó bẹ̀rẹ̀ látòrí track méjì ni. Even kò sọ fún mi pé òun fẹ́ to EP ni, but mo ṣáà wà ṣá, torí èmi nígbà mi máa ṣe bí ẹ tó
Èwo ní EP yẹn, torí àwọn tó ń gbọ́ wa kọ́ lè understand?
EP yẹn ni like bóyá tá a bá sọ pé arrange album tí ò ju orin márùn lọ tó wà nínú ẹ̀. So ìyẹn ni EP. Wọ́n máa tó máa kó máa àwọn sáré gbọ́ tán, but album ni a máa ń kó bí 20 20 something there, but like bí five tracks ló wà lórí, máa wà lórí EP, five or four tracks. So mo lè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn pẹ̀lú ẹ̀. Ìyàlẹ́nu ló wá jẹ́ fún mi pé nígbà tá a parí iṣẹ́ tán ní ọjọ́ kejì tí mo ti night mọ́jú, kó send owó mi sí mi. Ó wá lọ ń send bí àbí three quarter owó yẹn sí account mi. Mo wá rí mi ní, "Ah, bọ́bọ́, no, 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 mi ò ṣèyàn bẹ́ẹ̀, ó dàn." Mo wá open account mi, mo wá ní sórí pé mo ní owó nínú account mi, má worry, jẹ́ kí n dáwó yẹn padà sínú account yẹn, torí tí bá délé inú mi ò ní dùn. Tó bá yẹ pé báyìí negotiate sọ fún mi pé, à, màá san díẹ̀ báyìí nínú ẹ̀, màá san díẹ̀ báyìí later, mo ti mọ̀ pé nǹkan báyìí ló fẹ́ ṣẹlẹ̀. Mo wá transfer owó yẹn padà pẹ̀lú evidence lórí fún mo wá transfer owó yẹn padà sí. Gbàtí dẹ̀ the following week, ó send owó mi, ó bẹ̀ mí kí n má bínú kọ̀ọ̀kan wá kan. Mo lè pé yẹn ti lọ nìyẹn. Èmi ò kí ń já ìjà dájú. Tó bá yẹ pé client mi ni, tá a bá sì ń já nsìn, a máa tún parí ẹ̀ náà ni, because we disagree to agree ní ọ̀rọ̀ ayé. So bóyá tún padà pè mí nìyẹn pé, à, ẹ kíní kan, ah, track méjì tá a ṣe ń jẹ́, òun fẹ́ ká jẹ́ kó jẹ́ mẹ́rin, kíní kan kíní kan bákan ọkàn. Mo ṣe méjì yẹn sí fún, ó jẹ́ mẹ́rin, a dẹ̀ ní agreement ìyẹn Rolex. So ó wá ń sọ pé, à, òun fẹ́ ṣorin fún Paso, kíní ọ̀rọ̀ àbí ṣé kò máa ṣe mí náà ṣorin fún Paso o, pé à, kò sí kò tó lè ṣẹlẹ̀ tó bá ṣorin fún Paso, pé à, normal, wàá dẹ̀ fi kásẹ̀ EP ẹ̀ nílẹ̀, wàá fi bí àbí last track àbí ẹni tó dẹ̀ pé wà okay, kí n go ahead. I go ahead, mo shoot video fún àṣevárà video, mo promote ẹ pẹ̀lú page mi, everybody rẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, iṣẹ́ yẹn lọ viral. Ó kàn pè mí lójijì ní pé, "Ẹlọ́làjà, àwọn kan pè mí fún ṣẹ́ńsìn wípé mo fẹ́ wá play band fáwọn bákan kò báwo mo máa ṣe, ṣùgbọ́n pé mi ò ṣe rí, ìwọ̀dọ̀ ni producer mi." Mo ní, "Má worry, má fọ́ fún yẹn, ṣọ́ra àwọn boys tó máa lọ sí stage pápátá, wọ́n máa jáde bọ̀ kọ́ sọ fáwọn ẹni yẹn pé wàá gba 1-2, torí pé màá fẹ́ bóyá jẹ́ pé ò kọrin rí, màá fẹ́ kó gba 1.2 million.
One two báwo?
So pé wàá fẹ́ gba instrument like 500,000, so 700,000 tó kù, wàá settle àwọn boys, ìwọ náà wàá wà òkè nínú kinní yẹn. Ó wá ní òkè, òun fẹ́ lọ sí ẹ̀ ọ̀la ní appointment àwọn ní Ìpàjà, òun fẹ́ lọ meet àwọn ẹni tí wọ́n fẹ́ gbéṣẹ́ yẹn fóun. Àṣà àwọn tó set ẹ̀ up ni tó fẹ́ gbé ni, torí pé ó ń bully bàámi Taye Currency. Wọ́n ṣe gbé nìyẹn. Nígbà tó gbé, first person tó máa kọ́, mo lè má jẹ́ first person, but nínú àwọn tó pè lọ láàárín few hours tó gbé yẹn, mo wà nù pé, "Lájà, ó ti ṣẹlẹ̀ o, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?" I'm very sorry to say, bàmí Taye Currency, ẹ̀ṣẹ̀ mi tẹ́lẹ̀, má bínú, ẹrú kan ló máa ń mú ní gbogbo ẹrú. Mo jáde nígbà yẹn fara Taye Currency pé kọ́kọ́ gbọ́dọ̀ ṣọmọ yẹn o, torí pé tools tẹ lò tẹ fi bá Pasuma jà ni.
So tí kọ̀kọ́ bá wá aṣọ ọmọ yẹn sìn, àwa tiẹ̀ náà ànígbà kọ̀ọ̀kan gbà kan àwọn kan lẹ́yìn yẹn la gbọ́ pé Sowore bá wọn dá sí ọ̀rọ̀ yẹn tó fi jáde. Àtúnṣe tí Taye Currency lò fún Pasuma ni nígbà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin Taye Currency àti Pasuma, Rolexi ó bú Alhaji gan débi pé ó kàn jẹ́ pé Táyé kò ṣe pé bóyá àwa náà, pé bóyá nǹkan tá a fẹ́ jẹ, pé bóyá tó bá gbéṣẹ́ wá síwájú àgbẹ̀ sọ pé àṣe torí apá náà ní bùkátà tá a fẹ́ gbọ́ ni. Kò yẹ kí n bá dà kọ́kọ́ pọ̀ rárá, because mi like kéèyàn máa disrespect elders one way or the other. Sùgbọ́n tí nǹkan yẹn wá ṣẹlẹ̀, mo jáde, àṣẹ gbogbo ẹ̀. Ìgbà ìjọ tó wá jáde gọ́gọ́gọ́ kúrò ní station yẹn, tó fi ẹ tó free ẹ, àwa tàti èmi tí mo ti pa àwọn bloggers fún ẹ lóṣìṣì ìgbà kan ọkàn kó pè wá kókó ti fi ẹ lẹ̀ ká dẹ̀ pa àwọn ènìyàn pé àfọ àwọn ti fi nígà lẹ̀ o, ẹ bá wa tún repost o. Mo wá gbọ́ ní 3 days, mo dẹ̀ ń wò kọ́ tí màá kọ́ gbọ́ lẹ́yìn ẹ ni pé o ti drop EP tí mo ṣe fún ẹ. Ah, ó dẹ̀ ti sọ balance mi tán. Ó dẹ̀ sọ fún mi àdéhùn ẹ̀dẹ̀ ní pé o máa sanwó yẹn tán kó tó drop iṣẹ́ yẹn. Kò wá ká mi lára. Mo wá padà rí ẹ pẹ̀lú producer tó produce hip hop fún ẹ, tó lọ ń ṣiṣẹ́ kan fún Adéwọ́lù. So òun ló ń ṣe onífọlọ́ṣèlú, ó dẹ̀ ti sanwó tọ̀dọ̀ tèmi. Lẹ́yìn tí mo ṣiṣẹ́ fún ẹ, orin tí mo ṣe fún ẹ lọ́bi fún ẹ ní mọ́tò. Àwọn fans pàṣẹ wọ̀ pé àwọn ọkùnrin fún àsùnmọ́ àgbà kan, àwọn kan fi fún ẹ ní mọ́tò. Kí ló tó wá sanwó tọ̀dọ̀ tèmi? Owó mi tó wà lọ́wọ́ ẹ̀ 200,000 ni. Sanwó tèmi fẹ́mi kí n máa bá tèmi lọ náà. Ok, láti bóyá drop ẹ̀ gbàm báyìí ní streaming ti bẹ̀rẹ̀, o ti ń rí dọ́là lórí account ẹ̀ lórí iṣẹ́ tó drop. So why you to pay my money? Bí kò lè sanwó mi nìyẹn. So mo wá text ẹ lọ́jọ́ kan pé bọ̀bọ̀, owó mi, fún mi lówó mi. Ó wá ń sọ fún mi pé ó dá lórí iṣẹ́ tí mo bá òun ṣe yẹn, èlò mo fẹ́ gbà. Láì kéèyàn fẹ́ wò pé ah, èlò mo fẹ́ gbà. Mi wá sọ ẹni tí mo tó bá pé èlò mo fẹ́ gbà ló fẹ́ béèrè lọ́wọ́ mi, don't worry, iye tó bá tí wọn kú send. Ọjọ́ kẹta kò wá send o. Mo wá pe ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ pé pé bọ̀bọ̀, ọ̀rẹ́ yín ó fẹ́ máa lò mí, ọ̀rẹ́ ń lò mí o, kó bàbá mo ṣàlàyé fún yẹn. Ìyẹn tún wá lọ trigger ẹ̀. Ọ̀tọ̀ nìkan tí mo sọ fún yẹn, ọ̀tọ̀ nìkan tí yẹn sọ fóun. Bóyá sọ fún mi nìyẹn pé nígbà tí mo bá fẹ́ lọ kí n lọ. Ìyẹn ló fa sábàbí tí mo fi ṣe fídíò jáde, tí mo tún fi ní lọ́kàn pé jọ́kíjọ́ tí bá dórí aláǹgẹ̀rẹ̀, màá sọ̀rọ̀ nípa Rolexi pé betrayer ni o. Ẹ̀yin ọ̀tẹ́ mọ Rolexi, ẹ má bá a ṣe o, ó máa betray yín o. So bóyá jẹ́ láàrin èmi àti ẹnìyẹn, mo dẹ̀ ti tún ẹ̀kẹ́ tó jẹ mí yẹn, mo ti fún un kó máa mú un lọ. Ará ilé, ẹ má ṣe gbà ilé wa o, olórí ẹbí, ẹ má ṣe gbà ẹbí wa túká. Ìkọlẹ̀ mi làjà láàfíríkà akọrin ọba tí mo ní ẹbí lẹ́bí fújì fújì ìtàyìndé Barrister tó ń kọ lọ́wọ́lọ́wọ́. Ṣe rí, tó bá yẹ pé wọ́n to àwọn nǹkan bóyá yẹ kó tó lágbolé fújì yẹn ni, ó máa sweet gan.
Báwo ló ṣe yẹ kán tó?
Àdá fún yín. Nínú fújì tí mo ṣe last yẹn, mo sọ mi, mo ní bàbá kan ló ra mọ́tò ayọ́kẹ́lẹ́, ó gba plate number Ayéfẹ́lẹ́ nínú ilé aláyọ̀, òun pẹ̀lú ọmọ lẹ́yìn wọ́n jọ ń gbé. Tó bá yẹ pé bàbá yẹn ṣe mọ́mọ lẹ́yìn nígbà yẹn tó fi ń tó ń ṣe mọ̀ pé àwọn àgbà àtijọ́ believe nínú pé nǹkan tá a bá ń ṣe, àfi ká fi máa wọn ọmọ tó bá súnmọ́ wa, sódà kò ní parẹ́. Ṣùgbọ́n gbà tí bàbá yẹn fi ojú kíní ẹ̀ tó fi wọn ọmọ tó súnmọ́, tó bá yẹ pé ọmọ tó súnmọ́ náà act bíi ti bàbá yẹn ni, agbolé fújì ò ní rí báyìí. Yes, torí pé mo rí pé ìfẹ́ ni bàbá yẹn fi bẹ̀rẹ̀ kíní ẹ̀, fi pilẹ̀ kíní yẹn. But nísìn ó ti di ẹlẹ́yàmẹ̀yà, oníkálukú ń sáré ara ẹ̀ ni. Even àwọn àgbàlagbà tó wà lókè gan, wọ́n ń rí àwọn ọmọ yẹn bíi tools, bí irinṣẹ́ táwọn lè máa fi polówó ara wọn ni. Wọn ò rí wọn bíi pé àwọn ọmọ eléyìí o, tá a bá gbé báyìí o, tá a bá ṣe báyìí o, ọjọ́ iwájú ẹ̀ o. Shanko Rasheed jáde, ó ṣe interview náà. Tó bá dùn, Shanko ò ní jáde kó sọ̀rọ̀. Shanko kò sí ní ẹrú tó máa gbé abọ́ ọbẹ̀ lọ sílé kankan náà ọ̀gá onífújì, torí pé ibi tẹ́lómi inú wọn ò tí ì lọ, Shanko ti lọ bẹ̀, ó ti dé ní travelling. But mo máa ń wà ń bẹ̀ nígbà tí àwọn ọmọlẹ́yìn Shanko tó bá ń pè pé àbá ifá lọ sókè iná ọ̀gìnì kan, a máa ní àpòmọ́tà ọ̀rẹ́ mi náà ní ẹ̀kọ́ pé òun ní blogger, àwọn yàrá máa gbé ṣọ̀fẹ̀ wá, bàbá Shanko ẹ̀ kíní ọ̀gìnì kan, ìyàwó mi lọ hospital, Shanko àtẹ̀wó. Èmi ìgbà tí mo rí tàbí yẹn, mo rí pé Shanko jáde nítorí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yẹn ni. Ṣé láwọn ọmọ tó máa ń bọ̀ lẹ́yìn yẹn náà, ọ̀ á gbọ́n gbogbo wọn, wọ́n ti bá fans club lọ́tọ́. Ṣe rí fans club táwọn àgbà onífújì ẹ̀dá sílẹ̀ gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ ní problem táwọn ọmọ mi tó ń bọ̀ lẹ́yìn tó fi dìde.
Fans club.
Fans club.
Mo ń bọ̀ kẹ́ tó sọ̀rọ̀ fans club yẹn. Interview Shanko yẹn tiẹ̀ jẹ́ rántí. So ẹ like interview Shanko yẹn?
Interview tí Shanko ṣe, mo mọ Shanko dáadáa. Shanko kì í ṣe alárìífín ẹni kò dẹ̀ kì í fẹ́ rí anybody fín. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá ń du Shanko lọ́kàn, ọ̀sẹ̀ kan ó lè máa wà òkè tí ó bá ti sọ tinú ẹ̀ jáde. Tó bá sọ tinú ẹ̀, ó máa wà òkè. Mi rí i pé nǹkan tó wà nínú ẹ̀ òkè, ó ṣe gàtẹ́, kò ṣe gàtẹ́, ó fẹsẹ̀ méjì, ó fi jọra wọn. Nígbà tí Shanko sọ̀rọ̀ nípa àwọn man Bóyá few months àbí few weeks later ni Alhaji Ṣẹ̀fẹ̀ Àlàó jáde wípé àwọn máa ń gan àwọn ló ń ba ogun kan jẹ́. So bọ̀wọ́ yẹn sọ pé àwọn pé wọ́n ban àwọn, wọ́n lọ́gbọ́n fáwọn, wọ́n lọ́gbọ́n fáwọn. Ọ̀rẹ́ mi kan náà wà tó ti kọ, tó ti parí orin tó báyìí ní studio báyìí, tó yẹ pé promoter yẹn padà gbàbọ̀dì fún ni. Orin yẹn dẹ̀ lè gbé bọ̀bọ̀ tí mo orin tí mo like, "Oh, the road is good o, kí tó dé bí ayọ̀ yìí wá o." Ah, mo like orin yẹn kú. One way or the other, ẹ wo àwọn ògùn tó yẹ kó jáde náà, ọ̀yàmá. Ah no, kò ṣe pé yàtọ̀ sí pé tó ló ẹ mọ̀, wọ́n ti ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ yẹn tí mo fẹ́ kà tó ti wà tipẹ́ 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 tipẹ́.
Láwọn time táwọn àwọn arìn ní táwọn ọtí yẹn, wọn ò lè check wa tó náà mọ̀ pé ìkà lọmọ ìjò ni mo lè check wọn, máa tẹ̀sán wọn lórí. Wọ́n wá gbogbo ọ̀nà láti curb àwọn ọmọ yẹn pé wọ́n fẹ́ gba space máa wọn lọ́wọ́. Ẹ̀yà fún wọn ládùváìsì, wọ́n padà sí school.
Àì, kò sí rọ́ńbẹ́, bàbá.
Ah.
Yẹ, kò sí rọ́ńbẹ́.
Kò sí rọ́ńbẹ́ báwo?
Kò sí rọ́ńbẹ́. Kò sí rọ́ nínú ọ̀rọ̀ tí Ṣáńkó sọ pé nígbà tí wọ́n ṣe orin pé ẹ̀yẹ́mọ́ kékeré tẹ́ ń kọ́ fújì o, ẹ fi kó ṣe fújì o, ipò affect àwọn wàhálà ẹ̀, ó affect wọn, kò sí rọ́ńbẹ́.
Báwo ló ṣe affect wọn?
Tí ò bá affect Ṣáńkó fúnra rẹ̀, lẹ́yìn Ṣáńkó, tálẹ̀ ẹ lè tọ́ka sí pé eléyìí ọkọ mi fújì artist ni o, ó dẹ̀ lo mọ́tò, ó dẹ̀ ń wọlé jáde bó ṣe wù ẹ, nítorí pé Ṣáńkó jẹ́ tó lórí lọ́wọ́, ó dẹ̀ tún mọ bá ṣe manage relationship. Òun rí òun àǹfààní àtòrí ọ̀fẹ́ yẹn ní Ṣáńkó ń jẹ. Nǹkan Ṣáńkó dì lé nílé ayé ẹ̀, kò ń ṣe fújì ló fi dà, because olórin tó bá ń lọ show lẹ́nìí, lọ show lọ́la, tó ń rí káàkiri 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 káàkiri, ó gbé 10 meter kó lé ní show, ó gbé 20 kó lé ní show, ó ṣe kíní kó lé ní show, gbà tó bá yẹ kó ọmọ yẹn náà ò sí lọ́mọ kó dúró dáadáa ni, wọn ò ní gbọ́ wọn mọ́. Tá a bá ní ká wò ó tòótọ́, tí ó bá ṣe pé bẹ́ẹ̀ òótọ́ ni Ṣáńkó sọ, normal normal láàárín àwọn àgbàlagbà tó wà ní agboolé fújì, tí bọ̀bọ́n Yorùbá pè wọ́n pé mo ní nǹkan bá yín ṣe, ẹ gbọ́dọ̀ ronú ọjọ́ ọ̀la yín débi pé ah, àwọn ọmọ kéèké yìí, ó dẹ̀ kárí ìkọ̀tà máa bá wọn ṣe o. Ẹ wo orú àwa promoter kéèké tá a ṣe ń bọ̀ yìí, a máa tún fowó wa wọ mọ́tò lọ síbi táwọn artist àfẹ́ràn lọ́wọ́ wà, a máa lọ record wọn, a máa post wọn pẹ̀lú data wa, àwa náà dẹ̀ ń kọrin. Nǹkan tá a lè wò bẹ́ẹ̀ ni pé ah, káwa náà ká fi nẹ́yìn, ó lè jẹ́ ní ta máa post wọn ló máa yẹ ká débi tá à ń lọ. Ẹ̀yin ti débi tẹ́ ń lọ already yẹn, àgbàlagbà agboolé fújì yẹn. Ṣùgbọ́n ṣá, tẹ́ bá gun àkàbà, tẹ́ bá yẹ àkàbà, ìran ìran láyé, ìran tí yín lè lọ lójijì kí wọ́n míì dé. So wọn láì sọ fún wọn pé eléyìí tẹ́ bá lè help nínú àwọn ọmọ yín. Mo rí fídíò kan ní àná, Alhaji Ismail Maleka, bàbá yẹn travel out, ó dẹ̀ kó àwọn, ó dẹ̀ even àwọn tó ń kọrin bíi tiẹ̀, Isa Mirinda and co, ó dẹ̀ kó wọn lọ. Kí ni ká pè live ẹ? Paso ṣe fún Tiri Leather rí, but ṣe rí tábàtà ká tẹ̀sán nípa Paso, Tiri Leather yẹn, àwọn tó yẹ kí Paso help wọn pọ̀ wọn ju Tiri Leather nìkan lọ.
How?
Yeah, mo post video kan last time, mo sọ pé mo ní pé kí àwọn tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n ṣe bí ara wọn, kó má ṣe bí anybody nǹkan kan, because ẹni tó ń ṣe bí tiẹ̀, kò sí help kankan tó máa rí látọ̀dọ̀ ẹ̀, even kò ní fẹ́ kó ga jù òun lọ. Àwọn èèyàn sọ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n ní mọ̀ọ́kọ́ tí mò ń sọ, wọ́n ní Tiri Leather ńkọ́. Mo wá sọ fún wọn pé ìjà ló dé lórí dòwe ló jẹ́ kí Pasuma lọ mú Tiri Leather nìbàdàn láti lè fi represent Taye Currency. Ìjà dé, orin dòwe ni, because àwọn tó mọ orin kọjú Tiri Leather ló wà lẹ́gbẹ̀ẹ́ Pasuma.
Bí àwọn wo?
Nínú Èkó ń bẹ̀, ah, wọ́n máa pọ̀ lóríṣiríṣi gan.
Bí àwọn wo?
Mo mẹ̀gbọ́n kan tó yẹ pé bí iṣan ọrùn apá bíbá yìí, Pasuma ní arógun màsà wà nínú ṣe wá ládìgún ṣàràfà yẹn. Ah, anyway ṣá, àwọn ẹlòmíì máa ní sùúrù. Tó bá yẹ pé mi ní Àdìgún ṣàràfà, máa sákò lẹ́yìn Paso tipẹ́tipẹ́.
Ah, kí ló dé?
Ah, máa sákò lẹ́yìn Paso because ṣe rí ẹni tí mo wájú as my mentor, mentor, mentor tí mo lè fi gbéra. Ah, tí n bá ń kà pé bóyá track ṣeréṣeré ta ti yọ nílẹ̀ bíi márùn-ún ni, kò bad. Tí n bá ń kà pé record báyìí láti jọ níbẹ̀, kò bad now. But why tí bá wá sí òòlò plug tí wọ́n tó ń lò fúnra wọn fún Ṣàráfà yẹn kò fi jù bẹ́ẹ̀ lọ? Wọ́n gbé mọ́tò fún last time, àmọ́ àwa náà mọ̀ bọ̀, ṣé mọ́tò nìkan ni? Ká tẹ̀ gbà pé Àdìgún Ṣàráfà ọmọ orin kọ, ẹ understand, ká gbà pé kò no odò oníkálukú ní fans ẹ o, but tí wọ́n ti ń sọ̀rọ̀ orin, tó bá ń rí tòlórin lẹ́gbẹ̀ẹ́ tèmi, èmi ò rí Àdìgún Ṣàráfà kó ń kọrin o. Èmi ò rí Ṣàráfà kó ń kọrin o, because ẹni tí Paso máa fi stage lẹ́fun kó tó bẹ̀rẹ̀ eré, sáré máa kọrin bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé àwọn pọ́nmù kan máa wò pé ah, tí wọ́n lè débẹ̀ yẹn, ara wọn máa gbóná wípé àtàwọn bá lè débẹ̀ yẹn ìgbà kan. Torí ẹ̀ ní mú sọ fún ọgọ́ ṣe kí n serious ẹ pé ọmọ máa wò nípa nǹkan tó fi mú Pasuma fún Àdìgún Ṣàráfà ní audience yẹn, ó máa fáwọn náà audience ẹ̀ dẹ̀ lè wà ń bẹ̀ fògùn ọdún k'anybody má fún Lọ́dọ̀ tèmi o, Ṣàráfà òun orin kọ o.
No, mi get nǹkan kan. Ah.
Ah, ó ní fans lọ́dọ̀ tẹ̀ tó ń gbọ́ dó inú àwọn fans Paso ló ti share fans, wọ́n máa gbọ́ bẹ́ẹ̀ ni, torí pé tẹ́gùn bá ṣe tó bá ṣe bí wọ́n máa fọ̀nà gbalẹ̀ jẹ́ ni.
Ṣé Kókó ló wà lè jí lè kọ̀ọ̀kan sí Àdìgún Ṣàràfà nǹkan yẹn lọ ni? Ṣé Kókó ló wà lè jí tó kéré náà àwọn ọmọ ní fújì ẹ̀, ṣó lè kọ̀ọ̀kan sí Àdìgún Ṣàràfà nǹkan yẹn?
Ọ̀rọ̀ yẹn tí kò yé mi mọ́.
Kò lè kọ nǹkan tí Ṣàràfà ó máa Kókó ló wà lè jí máa kọrin ju Ṣàràfà lọ. Ẹ mọ̀ nǹkan tí mo ń sọ bẹ́ẹ̀ ṣá, tó bá ń kọrin bíi tèèyàn, tó wá ń kọrin torí olórin ẹgbẹ́ ẹ, torí ẹ̀ òwú àìrọ̀ o mú orin kọ o, producer lè mí, you understand? Even gan, ok, bọ̀bọ̀ kan wà tí mo ń promote báyìí, Ògòdó Ẹ̀gbá, ọlá ọmọ Ògòdó Ẹ̀gbá. Ṣe rí nínú àwọn band ẹ̀, ó ní bọ̀bọ̀ kan tẹ́ pé tí bá kan bọ̀bọ̀ yẹn gangan ló yẹ kí n súnmọ́, ló yẹ kí n wish láti promote Ògòdó Ẹ̀gbá yẹn. Bọ̀bọ̀ yẹn ló máa ń lu sákàrà fún. Ṣe nínú àwọn fídíò wọn ti máa ń wo tí ọmọ yẹn bá gbélù pẹ̀lú confidence ni pé ó máa ń mú gí yẹn bíi pé so ìwọ tí wọ́n wà lẹ́yìn pàṣẹ tó wá gbé máìkì fún ẹ kó kọrin, tó tún wá ń kọrin bí akáyín, ò tiẹ̀ ní anthem gan tí Pàṣẹ gan máa tún kọ́. Wọ́n ti ń tẹ̀lé Pasuma ti pẹ́, ó yẹ kó ti jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá mú orin kọ, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa gbé jù bẹ́ẹ̀ lọ. Ṣe understand? Kọ́ ló ń ṣàṣàánú àbọ̀ àwọn tó ń bọ̀ lẹ́yìn gangan lèmi náà rọ̀ bá sọ.
Ẹ mò ń bọ̀, ẹ mo fẹ́ ká yanjú ọ̀rọ̀ Ṣáńkó yẹn pé ẹ̀yin ọmọ kéékèèké ò tẹ, ṣé yẹn ló wá lé wọn wọlé lóòótọ́? Ṣán ní kán má kọrin mọ́ ni? Ṣé bọ́n ní kán lọ school ni?
Ẹ wọ́n ní kí wọ́n lọ sí school ni, but ṣe mọ̀ pé àwọn promoter tí wọ́n ń promote wọn nígbà yẹn, ṣe mọ̀ pé wọ́n promote àwọn, wọ́n ti ń kọ́kọ́ promote àwọn àgbàlagbà yẹn káwọn Ṣáńkó tó dé o, ṣe get? But lójijì ni àwọn Ṣáńkó yọ sáwọn àgbàlagbà yẹn ní same record label tó ń wà. Ipò orí alákàrà kẹ́ni kò fẹ́ kẹ́ni kejì dín bá mi. Àwọn ọmọ kékeré yìí, kí la lè ṣe fún wọn náà? A lè pa wọn lẹ́nu mọ́. Tàbá ní káwọn man pé kán ṣe tọwọ́ wọn, wọ́n máa ṣe tọwọ́ wọn, wọ́n fi ṣe tọwọ́ wọn. Èmi tẹ̀lé nǹkan tí Ṣáńkó sọ lẹ́yìn pé nǹkan tó rí ló sọ. Ó tẹ̀ fẹ́ èmi láìpẹ́ olórin dúró sórí ọwọ́ ara ẹ̀ gangan. Mo ń takù Ṣàràfà ipe Ṣàràfà Àdìgún, ibi tó wà yẹn ó ṣe dáadáa, but ìwọ náà tún try fúnra ẹ̀ náà. Tó bá yẹ pé bẹ́ẹ̀ yẹn ò gbé ẹni kó ń bẹ̀ kó gbà bò mí. Three Leather olórin ni. Ṣé nígbà tí mo gbà fún Three Leather ni pé mo ti mọ Three Leather láti ayé a wípé ó ń try nínú Ìbàdàn yẹn. Wọ́n ti gbé asẹ́ńkù lè mìírí tó ń kọrin tí mi tiẹ̀ wo bẹ̀. Mo ti lọ sí Ìbàdàn rí tí mo ti lọ fowó já ticket wọlé sí show ẹ̀, ìyẹn Three Leather, kó tó wá súnmọ́ Pasuma. But ẹsẹ̀kẹsẹ̀ tó dé, ó sáré use opportunity yẹn, wọ́n fi ń gbọ́ níbí, wọ́n ń gbọ́ ń bẹ̀ yẹn. Nígbà tá láyé ẹ̀ṣẹ̀ jáde nínú month kan, date méjì ni wà booked nínú gbogbo date nínú gbogbo month yẹn. So ṣe mọ̀ pé mímọ oníkan tó mọ oníkan nígbà tí Pasuma lift ẹ̀ up, òun náà mímọ oníkan tó mọ oníkan ó gbé. Bàbá mi, ṣe rí àwọn oore kan wà tí jẹ́ pé nítorí mo mọ daddy ẹ̀ rí, màá ṣe é lóore. Nítorí mo mọ ìyá ẹ̀ rí, màá ṣe é lóore. Nítorí pé ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ lé yín tí mo ti ṣe lóore rí, tó fi ka àbùkù, tó fi rẹ́ mi nímú, màá wá ṣe é lóore times two, tẹ́nìyàn á fi mọ̀ pé ọ̀gbẹ́ni àwa la tún ṣì wà ń bẹ̀. Ìyẹn ni mo sọ ní fídíò tí mo ṣe yẹn pé ìjà dé lórí dòwe lọ́lọ́run fi gbàdúrà Three Leather, not intentionally. Tíjà ò bá dé bẹ́ẹ̀ yẹn, because àwọn tírí náà, wọ́n look up to Pasuma, wọ́n look up to Taye Currency Ìbàdàn ni. Wọ́n gbà tí Currency ò fún wọn ní chance, àwọn náà wọ́n ìwọ́n bá àrùn pátó lè jà lórí net, wọ́n jọ ń jà láì fi wò pé observation ọ̀wọ́ ti wà nílé àbí má wọ̀rí. Nígbà tí bàbá honorable tó gòkè odò tán, ó ní táfárá bá máa já kó já. So ní Pasuma wí pé má worry, káfárá wá já yẹn, a máa tún wá mú mọ̀ mí jáde láti Ìbàdàn tó wà yẹn. Ìyẹn ló fa sábà bíi pé èmi ò sọ fún yín pé àwọn àgbàlagbà tó wà lágbólé fújì, wọn ready láti help anybody. Alaisha ní Wasbas Records, Pasuma ní Wasbas Records now. Artist mélòó ló ti produce láti bẹ̀ láti ìgbà tó ti wà?
Arógunmáṣá ti jáde ńbẹ̀ o.
Níbẹ̀ àbí? Èmi ò Arógunmáṣá yẹn gan, bóyá tó yẹ pé máa ń rí picture wọn pẹ̀lú Pasuma ní ṣe mọ̀ pé ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. N tèmi tó tí mo wà ní industry tó bá dì fún mi láti mọ̀ tó ń jẹ́ Arógunmáṣá, ṣé àwọn tó wà ń gbòòrò àmọ́ Arógunmáṣá?
Bọ́tẹ́ ti dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ tí mo dárúkọ wọn yẹn náà, nítorí pé njọ́ kan náà ń to kinní kan, ọ̀gá ńlá tó ń sọ orúkọ ara wọn ni mo ti mọ anybody wọn pẹ̀lú. Tí má lè ti ríyàn lẹ́ẹ̀kan, mo ti dààmú. Ṣe understand? So bó ṣe rí lọ́rọ̀ tèmi nìyẹn. Ṣe rí, Pasuma help Taye Currency débi tó dé yẹn, ṣùgbọ́n ṣá, ṣe rí nǹkan tí wọ́n ń pè ní help, ṣe rí, ọ̀tọ̀ ní kọ́ help yàn, ọ̀tọ̀ ní kéèyàn nórí lọ́wọ́ ó gbà, nítorí pé Taye Currency ó lo time ẹ̀ dáadáa, òun ni ó ṣe. Àti pé Taye Currency ń kọrin. Mo post ta, mo wà force láti post Taye Currency kan ní ìjẹta tó ti ń sọ̀rọ̀ nípa fídíò kan wípé tàbá tún ní ká tún wí báyìí, wọn á náà ń ṣe gbéraga, tó sọ̀rọ̀ nípa ọmọkùnrin Tó bá pèèyàn ní olórin, even nǹkan tí Taye Currency ṣe láàrin yẹn, bóyá ẹ̀kan lọ́gbọ̀n ló máa ń jáde ní orin Pasuma.
àtobìnrin.
Yes, tí Taye Currency bá kọ àwọn orin míì, tẹ́ bá jókòó, bóyá nínú àwọn record tí Pasuma ti ṣe láti bóyá bí 10, 15 years ago lè máa rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So ibi ẹ̀lẹ́mí ti gbà fún Taye Currency pé Taye Currency ń kọrin. So téèyàn bá ń kọrin, kẹ́kọ̀ọ́ post ẹ̀ lásán, Òun fúnra rẹ̀, òun ṣe understand? So òun náà máa lọ ju bó ṣe lérò lọ. But tó o bá mọ̀ nǹkan ṣe, pé máa post ẹ lójoojúmọ́, á kàn padà wí pé ebi ẹ pé ọ̀sán náà ni.
Ok, ẹni iṣẹ́ kan wà tí Taye Currency ṣe tó ní ta bá tún sọ ń sìn, ọmọkùnrin àtọmọbìnrin pòun ní ọmọkùnrin kan ẹ lọ́ọ̀yà honourable. Ẹ báwo lẹ election ṣe fẹ́ jẹ́ nìyẹn ń wá kiri.
Nìyẹn wá Káàkiri wípé ọmọbìnrin Kò sí kó jí láàárọ̀ báyìí.
tí ò sí Nàìjíríà. Daddy.
Ẹ sà tẹ́tí ṣe ti jẹun, tó wọn bá ti jẹun, máa ọ̀dà oúnjẹ, oúnjẹ máa wá. So ẹ wo orin tó lórin kọ yẹn, ó wá sọ nígbà tó ń sọ̀rọ̀ tọkùnrin lọ́wọ́, ó ní ẹ̀yin ọkùnrin, ẹ má bínú o. Nígbà tó fẹ́ sọ tàwọn obìnrin náà pé obìnrin náà, ó ní ẹ̀yin obìnrin náà, ẹ má bínú. Ẹ mọ̀, gẹ́gẹ́ bí olórin, ó ṣe làákàyè ní nǹkan tó ń pè lórin ni.
Balance ẹ̀.
Everything balance. A dẹ̀ rí message ń bẹ̀ láti fáwọn èèyàn àti blogger tó àtún blog náà pé ó yá, ẹ tún wo eléyìí o. So báàrin yẹn ṣe jẹ́ nìyẹn.
Orí kan fígò kan, orí kan fígò kan ní Àyìndé.
Látìgbà tí mo ti ń post ọmọ yìí, ọmọ yìí trend across the nation. Ṣé Igwe Rẹ̀mí Àlùkò rí ọmọ yìí láti jọjọ́ yìí tá ti ń post ẹ̀? But why? Mo fẹ́ lè sọ pé ìyẹn gan pẹ̀lú nǹkan tí ó bu omi tútù sọ́kàn mi tí mo ṣe wá sálàǹgẹ̀rẹ̀, because ṣeré mi tí mo ṣe wá yìí, mo jẹ́ nítorí pé mo believe pé àwọn nǹkan tí mo ní ní music production, ní music, ní entertainment industry wà yìí, mo believe pé mo lè dálò fúnra mi, mo lè lò pẹ̀lú èèyàn mi. Ọjọ́ kan, a wà ní Mọ́kànlá Hotel l'Abẹ́òkúta, wọ́n wá gbé ọmọ yẹn wá bí mi àti Ṣáńkó. Ọmọ yẹn kọrin, ah, mo like ọmọ yẹn gan, but àyè ò sí tó ráwọn padà lọ́jọ́ yẹn sẹ́kọ̀ọ́, àpàdà sẹ́kọ̀ọ́ lábí 2 years ago, mo ò rọ́mọ yẹn mọ́. Ó kò mo kàn tún jókòó náà, lẹ́nìkan wá lọ pick video yẹn pé, ah, ọmọ yìí, ẹ lè ṣe kọ́kọ́ ń pa ẹ̀ nígbà kan àwọn kan. Èmi tẹ̀ ti wà lẹ́kọ̀ọ́, mo kàn gbà, mo wá wo fídíò, mo rí pé, ah, mo wà nínú fídíò yìí náà, mo dẹ̀ ní nǹkan tí mo sì lè lò fọmọ yìí lọ́wọ́ tẹ́ pé àwọn èèyàn sì lè fi rí. Gbogbo máì tèmi nígbà tí fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ọmọ yẹn ni pé tí n bá promote ẹ̀ before kí n tó gbé wọ studio, mo lè ṣe album fún, mo lè ṣe gbogbo nǹkan fún tí ò ní di anybody rárá, tí máa dẹ̀ ná gbogbo owó ẹ̀. But mo believe pé tí n bá pàdé ẹ̀, tí n bá wà lọ, tí n bá ṣe fídíò fún, tí n bá post ẹ̀, tí Rẹ̀mí Àlùkò bá rí fídíò yẹn tó ń kọrin bíi tiẹ̀, kó tó máa pay èmi jù ni pé kí Rẹ̀mí Àlùkò sọ pé ó yá, nice one, nice one yẹn, àwọn àbẹ̀sí ní tẹ̀lé wọn, ó yá, ẹgbẹ́ studio wa, ẹgbẹ́ ọmọ yẹn wá kí mi àti ẹ̀jọ̀ kọrin ní expectation mi. So ìyẹn ni pé èèyàn, because ọmọ yẹn ti jọ Rẹ̀mí Àlùkò jù, ó wá ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi pé bí fídíò yẹn ṣe trend tó, ojoojúmọ́ ni mo post ẹ̀, bó ṣe trend tó, ẹ understand? Rẹ̀mí Àlùkò kì í ṣe tí a mọ̀ náà. So ká wá sọ pé àlàyé ò wá rí fídíò yẹn, Rẹ̀mí Àlùkò wá rí fídíò yẹn, àwọn tó máa súnmọ́ Rẹ̀mí Àlùkò láti fi play ẹ̀ fún bàbá bọ́sẹ̀ wọn ìjọ yìí gan, wọ́n máa wà náà. So ọ̀rọ̀ yẹn wá ń dùn mí. Nígbà tó ọ̀rọ̀ yẹn ń dùn mí lọ́wọ́, mo ṣẹ̀ wá rántí ara tèmi náà pé nígbà tèmi náà kọrin fújì ńjọ́ kìíní àná, bórin yẹn ṣe trend tó, nígbà tí mo fẹ́ sọ story yẹn, mo ní pé kí àwọn èèyàn lè gbọ́, jẹ́ kí n lo beat bá mi Wàsíù Àyìndé kan lè gbọ́, tó dẹ̀ ṣú ọ̀pọ̀ bàbá gan gbọ́, àwọn èèyàn gbọ́. Nígbà tó bá jẹ́ pé àwọn àgbàlagbà olórin máa help yàn lágbólé fújì, fi tèmi ṣàríkọ́gbọ́n. Nígbà tèmi kọrin fújì tó dùn bó ṣe dùn yẹn, ẹ lẹ́yìn pé Alhaji Déwálé Àyùbá follow mi lórí TikTok, Alhaji Ṣẹ̀fí Àlàó àjọ pàdé ní show kan lẹ́yìn ìgbà yẹn, wọ́n kọrin fún mi, Lájà láàfíríkà, lájà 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 láàfíríkà yẹn ni mò ń jẹ́ dè ní. Ṣé tó bá yẹ pé tó ti help èèyàn ni, ṣé wọ́n bá nǹkan tí mo kàn rọra ṣe yẹn, ṣé kò tó kọ́ wò pé ọmọ òlélẹ̀? So nígbà tí ọkàn mi ń bàjẹ́ lórí tọmọ yẹn, mo wá fi tèmi ṣe example ló yẹ kí n ṣe fídíò yẹn pé, ah, a lè máa ṣe gbogbo ẹ̀dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ní pé bóyá ẹ̀rí àwọn akọ́lá ní kẹ́ help àwa, àwọn ọmọ ẹ̀ la ní kẹ́ help ẹ̀dẹ̀ help wọn. Ah, ṣé táwa òkè táwa bá lè wá wọn lọ, táwa mọ́tò láti kó lọ sábẹ́òkúta ń sìn, táwa wọn lọ sìn, tá a ṣe gbogbo nǹkan, ó yá òkè, tàbẹ̀ sí ní post wọn, tá à ń ṣe gbogbo ẹ̀ ń sìn, tó ọ̀kọrin bíi tiwa o, tó wá ń kọrin bíi tiyín, tẹ́yìn wá tẹ́yìn tó wá ń sọ pé bóyá ẹ̀rí wọn, ẹ mọ̀, ó máa sú àwọn tó ń ṣe bíi tiyín. So ìyẹn ló jẹ́ kí n ṣe fídíò yẹn pé, ah, kò make sense.
Now, ẹ nígbà tẹ ṣe record yẹn.
Àwọn onífújì gbọ́.
But
Wọ́n gbọ́ bẹ́ẹ̀ nípa ọ̀gbọ́ rí, wọ́n fi sí replay.
Ẹ but ṣẹ́yìn wọn ní abẹ́ bú wọn?
Mi ò bú wọn, mi ò dẹ̀ yìn wọn. Reality ni mò ń sọ fún wọn bẹ́ẹ̀ pé mo ní owó tẹ́ ẹ bá ní, ohun tẹ́ ẹ bá jẹ́, àwọn mọ́tò ń bọ̀ lẹ́yìn ní kẹ́ fi gbé e jáde o. Ẹ fowó ọwọ́ yín promo tí wọ́n ò kásúrà àwọn ògbó tuntun kí fújì ó lè sún síwájú. Ṣẹ́yìn ò mọ̀ pé àwọn olórin kan bẹ́ẹ̀ níbi 21 ọdún, kódà wọ́n tún jọgbọ́n ọdún lọ tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ ọ̀njàǹgbà ẹni wọn nígbà tẹ́yìn ìbànjá kílẹ̀ fẹ́ kọ́ sọ láfíríkà akọrin bá mo níṣẹ́ rántí Ṣáńkó Ràṣídì ìmọ̀ra, mo ti ń ta wọ́n jíbọ̀ tipẹ́tipẹ́ ẹ̀, ṣùgbọ́n ṣá ìjàmbá ṣọlẹ̀ Onílé tají ni Ṣáńkó náà ṣe jáde pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ń pariwo fún yẹn ṣe bí ẹni pé bóyá ẹ̀gbọ́n sáwà náà sì mí báyìí ni.
Ká sọ̀rọ̀ kaba bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun, àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn. Ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms, pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Normally, níbi tágbàlagbà bá wà, tọmọ kékeré wà, àwọn àgbàlagbà yẹn gbọ́dọ̀ máa wò ó pé tó bá yá àní símọ́ ha ha ha. Wọ́n gbọ́ àwọn tó wà lágbolé kọ́ níbẹ̀rù ọmọ kékeré kankan náà, àwọn tó ń bọ̀ lẹ́yìn yẹn tó yẹ pé ẹ understand òun àánú wọn kàn ń ṣe mí náà ni, because normal normal, tó bá yẹ pé irú tèmi ni, àwa ti gòkè odò náà. Normal normal, mi ò kọrin bí anybody, mi ò lè ṣe record kó ní kí promoter mi mú wá pé kó play ẹ̀ fún ẹ kó gbọ́ kó tó jáde, kó gbọ́dọ̀ jáde yóò sínú tèmi. Mo lè ṣe tán sínsìn kí n drop ẹ̀ sínsìn kó gbọ́n sínsìn, mo lè mú dání kó dẹ̀yìn ọdún mẹ́kọ̀ọ́, kó sí kan tó pẹ̀ pẹ̀lú tèmi. Mo yẹn sọ fún ẹ̀yin tẹ́ jẹ́ artist ẹ̀ ń bọ̀ lẹ́yìn pé ẹ̀yin náà ẹ sáré fúnra yín, ẹ gbéra yín jáde, ẹ wá owó, ẹ wá tọrọ kọ́bọ̀. Àti pé sórí kó má ti wọ record ẹ, as an upcoming artist, kó má ti ṣe record jáde, sórí tó bá mú fóònù ẹ̀ dání, tó bá ṣe fídíò nsìn náà, bóyá mọ́kọ́ tó 1 minute, tó bá post ẹ̀ lórí page ẹ̀, tó fún another promoter or blogger kan bẹ̀ post ẹ̀. If sometimes ìwọ lè ní like 10,000 followers, kí blogger yẹn ní 1K followers, fún nínú 1K followers yẹn, àwọn bloggers tiẹ̀ kó bloggers wọ́n wà ń bẹ̀ tó máa tún repost yẹn. Má wò pé ẹ mo ní followers jùlọ náà. Nǹkan tó ń pọ̀ pọ̀lọpọ̀ nínú yín náà nìyẹn. Tí TikTok bá ti parọ́ fún yín, tí followers yín ti pọ̀ wèrè kan, ẹ máa rò pé bóyá ẹ lè débẹ̀. Meanwhile, àwọn tó ní followers yín rárá ló máa post yín táwọn fi máa rí yín due to link tí wọ́n ní. So ìyẹn mo ń sọ fún yín, ẹ má ṣe bí tẹ́ anybody, ẹ ṣe bí tara yín, ẹ tẹ̀ fi tiwa kọ́gbọ́n, ẹ fi interview Ṣáńkó, ẹ fi kọ́gbọ́n. Ẹ kọrin bí Pàṣọ, ṣùgbọ́n ṣá ẹ promote ara yín kí Pàṣọ kan wò pé, ah, ọmọ yìí ti gbìyànjú o, ó yẹ jẹ́ ká pè. Tó o bá gbìyànjú, wọn ní pè ẹ o.
Ẹ but nígbà tí mo ṣe interview fún èèyàn máa sì.
Irú àwọn tá a create new pattern nísìnyí, they will never endorse us, ṣùgbọ́n tó bá rí èèyàn tó ń kọ style wọn, ó easy fún wọn láti endorse ẹ̀.
Èmi ò rí pé ó lẹ́tọ̀ọ́ kọ́ promote ẹ̀ náà. Wọ́n ṣe máa promote ẹ̀? Ókè nsìn, ilé ayé nsìn, ìyá bí mi tán, bàbá bí mi tán sìn, kí n máa look up àti dàgbà mi sọ́dọ̀ ẹnìkan ṣáwọn Ọlọ́run tó yẹ pé wọ́n kí normal wọ́n ti bí mi tán nìyẹn. Mo mọ̀ pé màá máa dàgbà díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ sí i. Àwọn kókó wá wà nínú ayé táwọn èèyàn kì í ṣàkíyèsí ẹ̀. Ṣe rí nǹkan tó bá fẹ́ jẹ́, ọwọ́ ara ẹ̀ ló máa fi fà á o. Nǹkan tó bá fẹ́ dì, tó bá yẹ pé supporter ló fẹ́ jẹ́, máa kọrin bí anybody, kó join fans club wọn. Fans club ti ẹ òun lọ ní celebrate ẹ, owó ní fans club ní. So but instead kó wá lọ máa join fans club ní fans club, ìwọ náà láti inú yàrá kan tó wà yẹn, ọ̀rẹ́ tẹ́jọ́ ń rìn yẹn, ní kóun náà bẹ́ẹ̀ open kinní kan fans club, tó bá nífẹ̀ẹ́ abẹ́ open ẹ̀, ìwọ náà ti ní fans club nìyẹn. Bó jẹ́ èèyàn méjì ló ní fans club yẹn, wọ́n ní táìsì wọn, ó máa wà rọ́nà àbáyọ wàrẹ́ tó máa help ẹ̀ jọkànjọkàn ṣá. Ṣe understand? Ju pé kó máa ṣe bí ẹnìkan, kó máa kọrin bí ẹnìkan lọ, kó má tún wá rí ẹ. Tó bá ṣe bí ẹnìkan, wàá jẹun o, wàá jẹun, wàá wọṣọ, ṣùgbọ́n àtúbọ̀tán rí lónìí ní torí pé tẹ́ni tó lògo bá ti lọ, ìwọ náà ti lọ nìyẹn. Tẹ́ni tó lògo bá ti lọ, òun náà ti lọ nìyẹn. Kò sọ̀rọ̀ ńbẹ mọ́, kò sí pé bóyá anything. Alhaji Wasiu Alabi Pasuma, wọn á dàgbà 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 kó tó lọ o. Tán bá lọ tán, ilé ti wà lọ́wọ́ Taye Currency àti Lẹ́dà. Ṣe káwọn tó kù yẹn, àwọn fúnra wọn make attempt láti promote ara wọn. Àwọn promoter wà ní industry, ọkọ̀ wà jobless, ẹ fún wọn iṣẹ́ pé ẹ̀jọ̀ ẹ post wa kẹsùnkún lọ bá wọn. Ok, ó fọ́ ni mò ń post ọmọ rẹ̀ mí àlùkò yẹn ń sìn bọ̀bọ̀ kan náà wá sọ pé òun kìíní kan kìíní kan láti ibì kan tí ń forúkọ bò láṣìírí kí n promote òun. Wá ní òkè, má worry, mi ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ owó kankan ṣáà mo bó ìfẹ́ wá síbi tí mo wà yìí kásáré ṣe nǹkan yẹn. Owó mọ́tò lásán ló ná ẹ̀ tẹ́ pé bí mo sọ̀rọ̀ tán yẹn, tó yẹ pé mo gbọ́rọ̀ ohun báyìí, mo sọ̀rọ̀ yẹn tán yẹn, next àná àmà débẹ̀ ní àwọn ọ̀gbẹ́ni. But àwọn òní àwọn sọ fún mi pé ẹ má worry, ẹ bóyá ká máa wo lẹ́yìn ilé aṣá ẹ ògùn lórí burúkú lè ṣá. Èmi tí mi ò súnmọ́, mi ì súnmọ́ ju mo wà yìí gan, mo tún ti wà lára gèrè tí má tún kọ́ mi, mo tún lọ sínú studio ni má tún lọ máa wò kí ni fẹ́ tún ṣe, kí ni fẹ́ tún ṣe, because Ẹni tí ò lọ kí ń dé. Nǹkan tó bá post lórí page ẹ̀ làwọn èèyàn máa tẹ like sí. That's all.
Now, ẹ tún wá sọ̀rọ̀ kan o, any reason tá a fi rí new Fuji artist ni pé fans club. Mo fẹ́ kẹ́ wá expatiate lórí yẹn sí.
Bẹ́ẹ̀ ni bá mi, reason tí ó ṣe difficult láti rí Fuji artist míì tó yẹ pé ó máa tanná jáde, fans club ló cause ẹ̀.
Fans club?
Fans club ló cause ẹ̀.
How?
Tó bá yẹ pé nígbà táwọn Barrister wà láyé, àwọn Barrister wọn dá fans club lẹ́ni, ó possible káwọn Wasiu Ayinde má débi tó dé yẹn o.
Barrister ní fans club o?
Ẹ Barrister ni, but fans club tí Barrister níyẹn, ó fojú Wasiu Ayinde, ó fi mọ̀ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí bàbá yẹn jẹ tó ní láyè ló fi wọn Wasiu Ayinde. Tó bá yẹ pé ẹ̀yìn tí bàbá yẹn fi sí náà, ẹ jẹ́ ká gbàgbé pé ṣé fans club gbà yẹn, òun kọ́ ló ń ṣe ń sìn. So ṣé fans club tó ń ṣe ń sìn, ṣé àwọn fans club gbà yẹn bíi, ok, a ní elite club, a ní kinní kan, àwọn club wa nìyẹn lórí social media. Ṣe ìbílẹ̀ pa àwọn Aláàjì Wasiu Alabi Pasuma, àwọn sáré, ṣùgbọ́n wọ́n ti kọrin débi pé wọ́n ti ná àwọn àpà ní fans. Ẹ̀wọ̀n tó pè lápàṣà, àpà ló máa ń tẹ̀lé lórin. Àwọn àpà yẹn lè máa rí wọn lójú àgọ́ tó máa gbélé báyìí, èmi lè gbé 5 meter lẹ́ lójúmọ́ lójú eré. So àwọn àpà yẹn ti wà fún wọn débi pé wọ́n like wọ́n. In fact, kó kọjá wájú wọn, kó pílò ní Pasuma kọjá, wọ́n lè fún ẹ lówó. Ṣe ọ̀nà tó pé irú wọn tó bá jókòó báyìí pé ó yá, ẹ̀yin guys, bá mi wọ́n mọ blogger kan wá, ẹ open account bíi 100, ẹ forúkọ Pasuma fans club sí, wọ́n náwó ẹ̀ tó máa ná. Àṣé ẹ mọ̀ pé àwọn kan wà ní orí blog ẹ̀ tó pé wọ́n ṣiṣẹ́ fáwọn àlàyé fáwọn people yẹn ṣá, tó máa drop orin sí, wọ́n á sáré gbé. Tó bá ní ṣòǹbì kan, wọ́n á repost wọn, wọ́n á ṣe kíní kan, wọ́n á ṣe bákan àwọn kan, wọ́n á èkó bá ṣàṣùn. So fans club yẹn wá ń pọ̀, ó ti wá ń gbèrú sí débi pé wọn ò fẹ́ gbọ́n kankan ju Pasuma yẹn lọ. For an example, àwọn olórí top mú sọ́n pa àwọn òbí mú kọ Pasuma ṣe example ni as my target. So wọn ní ẹni tó ń gbọ́ ju Pasuma lọ. So Pasuma lọ fẹ́ gbọ́. Ha, bóyá Pasuma wà sílé, wọ́n wá fi máa miss ẹ̀, ó wá dé pé ọ̀tá ẹ̀kọ́ ìsàbí tí ilẹ̀ àwọn á gbọ́ ẹ̀. Tó bá ti yàtọ̀ sí yẹn lífù nínú àdúgbò wọn, ó kọ̀ lọ́n ṣe àánú yìí lóhun lọ́fíìsà èèyàn mi Òṣùpá, wọ́n máa fojú wèrè, ó dà kó ti ya wèrè, kó gbé wèrè kó lẹ́gbẹ̀ẹ́ wa, because kò kọrin bí artist wọn tó ń náwó lé lórí. Ẹ̀ náà ṣe industry tàwa yẹn, ó dark gan, nítorí pé mo ti lò 20 something years nínú iṣẹ́ yìí ló jẹ́ kí n mọ àwọn nǹkan tí mò ń sọ yìí. So àwọn yẹn ti wá open fan, àwọn ẹni wọ́n tún wá ń tẹ̀lé. Ìjọ tó ń ṣe anniversary fans club ẹlòmíì gan, ẹlòmíì tó tún wà ní fans yẹ pé olórin gan ni, kò tún ráyè déwájú Paso gangan. So kí wá ní kínní? Torí pé ńgbà yẹn tí àwa bẹ̀rẹ̀, èmi fẹ́, èmi ń jíjà àwọn èèyàn káwọn náà ṣe bíi tiwa. Ńgbà táwa bẹ̀rẹ̀, àwọn ará ilé mi ni mo kọ́kọ́ rí as my fan. Nínú yàrá kan ló ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ mi. Láti inú yàrá kan yẹn, ó di inú estate, àwọn presenters tí mo lè sún mọ́, bí irú ẹ̀yin bá mi nígbà yẹn lọ́hùn, ìgbà kan àwọn ọkùnrin káàkiri nígbà yẹn láyé CD tá a ṣe fi CD lọ fún wọn lórin.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So gbogbo àwọn nǹkan yẹn, a dẹ̀ ń ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ó di pé láti bẹ̀, ó di èmi tí mo gbàdúrà gbà pọ̀pọ̀ lóhun jẹ́ kí n láǹfààní àti màbá wọn ní fíìmù kọrin sínú fíìmù wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ó di pé mo wà selective pé mi ò lè kọrin sínú fíìmù eléyìí, mi ò stand kí ni wọ́n fẹ́ yí mi lórí, mi ò standard wọn gan ò meet up àwọn fíìmù tí máa ń kọrin sí, because epic ni máa ń kọrin sí. Ẹ̀wọ̀n mo ti ń condemn ṣẹ́ bẹ́ẹ̀, mo ti rí pé àwọn ti ń lọ. Mo wá bá ṣe débì kan, ọ̀rẹ́ mi Dáre Ògúngbè, àbúrò Ṣẹ́gun Ògúngbè, tó jẹ́ pé àjọ ń sún, àjọ ń jí pàdípàdì, ó ṣe fíìmù ni mo fi ṣe orin sínú fíìmù ẹ. Mo wá fẹ́ gbórin tó ṣe nínú fíìmù yẹn jáde nígbà táwọn èèyàn ti like ẹ̀, ó wá ń send ìwé lọ́ọ̀yà sí mi pé orin yẹn, pé ẹ fún mi ní 7 days ultimatum láti stop everything parí ẹ̀, because iṣẹ́ tọ̀dọ̀ tiẹ̀, right tiẹ̀ ni lórí orin tó fún mi ní 20,000 owó epo studio. Ìyẹn àbúrò Ṣẹ́gun Ògúngbè yẹn. Ẹ náà, so kàkà kí ọgbọ́n ẹ tó wá bí mi nú, wọ́n á wò pé Ọlọ́run ò máa tóbi o. So èmi mo dẹni tó ń fún níwèé lọ́ọ̀yà báyìí pé ní ẹnu iṣẹ́ yìí náà mo dápẹ́rẹ́ pé mo ti ń ga lèmi rí ìjà yẹn, mo fílẹ̀, mo fórin yẹn lẹ̀. Àwọn Indomix pè mí lajà, you have more than that. Àwọn èèyàn kẹ̀ kò sínú orin, because orin tèmi fi máa ṣe soundtrack fún mi ẹ̀yọ̀ kan, record ẹlòmíì ni. Mo fi iṣẹ́ yẹn lẹ̀. So mo ti rí pé mo ti ń ga, mo ti ń ga, mo dẹ̀ ń sọ́nà ní, mo dẹ̀ ń suffer lórí ara mi láti lè fi débi tí màá dé. Mi ò ní promoter náà, mo dẹ̀ ń gbìyànjú, mo dẹ̀ ń dúpẹ́ lọ́yọ̀ tèmi pé at least gbogbo nǹkan tí mò ń jẹ, tí mò ń fi sẹ́nu, bí mo rà, mo tún rà fẹ́yàn, iṣẹ́ orin yìí ló ń fún mi. So kí wá ló wá dé tó wà lè dúró sórí ọwọ́ ara ẹ̀ gangan gangan gangan, kí wọ́n fúnra ẹ̀ gan jẹ́ role model, kó jẹ́ mentor fa àwọn Pasuma ti bẹ̀rẹ̀ láti 40 something years ago. Ìwọ wá fẹ́ ṣe, o fẹ́ ṣe fans club wọn, ìwọ tó yẹ pé bó ṣe wà yìí, o lè bẹ̀rẹ̀ sí pé ó di after 30 years kó tó gbọ́ ẹ, nígbà tí gbogbo àwọn yẹn bá ti clear tán sìn lẹ́mọ̀ tí gbogbo wọn ti lọ tán, because nígbà kan táwọn Pasuma tó ti jẹ́yàn náà, àwọn kan náà ló wà lókè ńgbà yẹn.
Tó bá yá, àwọn Pasuma ò ní sí mọ́, àwọn kọ̀dẹ̀ ló máa kú. Wáyé tí wọ́n tó ṣe máa ti fight fún ìsọ̀ tìẹ́ sílẹ̀? Ìyẹn lèmi ń bá jáde, because àwọn people yẹn ò lè help yín, wọn ò lè help anybody. Ṣé ẹ understand me? No, tí Paso bá ń help, èèyàn mélòó ń kọrin bíi Paso?
Wọ́n pọ̀.
Èèyàn mélòó ni Paso help? Èèyàn mélòó Paso help? Ká mú sọ lẹ́nu kúrò ní nígbà tó pẹ́ fẹ́ dúrà tóun náà tó ti tẹ̀lé Táyé Currency títí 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 tó lálùmọ̀kọ́rọ́ yìí, tó ní ẹ kíníkan kíníkan, Táyé Currency yìí oṣù gbogbo ojú oúnjẹ tó kélé wá Paso. Ṣé Paso gbà tọwọ́ tẹsẹ̀? Ìyẹn nìjáde onídòwe tó fi mú Tiri Leather jáde láti Ìbàdàn. Wọ́n lọ ṣàwọ́ọ̀dù kan nìbàdàn ní last time, wọ́n pẹ́ award, wọ́n fáwọn Táyé Cellular lẹ̀, wọ́n fáwọn gbà kan kan lẹ̀, Tiri Leather lọ fún láwọ́ọ̀dù yẹn. So nǹkan tó bá jẹ́ tiwa tiwa ni, nǹkan tó bá ti kì í ṣe tiwa kò ń ṣe tiwa nìyẹn. Tó tí ó èmi ń sìn, mo dúpẹ́ fọlọ́run pé tó bá pè mí sí Lajà Alpha, wọ́n bá kọrin sí fíìmù yìí ni màá wú gàbá ẹ̀ pé 500 kò yín sà. Ẹ mọ̀ ìyá tí mo ti jẹ sẹ́yìn jọ́ tẹ́, àmọ́ ìgbà tó yẹ pé ẹ̀wà 500 máa láàárọ̀ tí máa fi gàrà àti ṣúgà tẹ́ pé tí bá mú láàárọ̀, máa géèjì ẹ̀wà yẹn lẹ́pẹ́ ìwọ máa tún jẹ lálẹ́ o, máa rìsáàfù ẹ̀ lẹ́nu ibiṣẹ́ orin náà ní pẹ̀lú ayọ̀ ọkàn. But àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti lọ, ọ̀lẹ ni wọ́n ti lọ fẹ́yàwó, wọ́n ti lọ bímọ orí ó jọ sílé, wọn wá lè ṣakitiyan yẹn. Wọ́n wá wò pé káwọn máa ẹ ah ẹbọ ọ̀dọ́ Pasuma yẹn sharp kínní ni tí bá pàtẹ́ sí pé àwọn tó ń kọrin Pasuma á ṣe tèmi náà. Gbogbo wọn ọ̀lẹ ni wọ́n. Èmi àtẹnìkan jà lórí ọ̀rọ̀ kan lánàá tó ń sọ pé ẹ àwọn onífújì yẹn wọ́n struggle àwọn hip hop tí onífújì bá lè ṣe wàhálà tó ní hip hop ń ṣe wàhálà ẹ̀ á làlàyé wọn gbọ́ lọ́rùn. But wọ́n, they are lazy, wọ́n lazy débi pé tó bá tún rí ẹ̀pà sí gan-an. Èmi ti pọnwọ́ kan rí pé ọ̀gbẹ́ni wa àfẹ́ blog àfẹ́ gbẹ tó ń sọ fún mi pé kí ni ó fẹ́ jáde láti díẹ̀, torí àwọn kí ni ẹ̀kọ́ máa ń mọ àwọn òkúba ìwé ilé ìṣá. Mo mọ iye years mo fi ṣiṣẹ́ fún Dubai Entertainment ní London. Mo tún ṣe record fún Obesere, mo ṣe record Obesere Wedding Gift, mo ṣe record UK Connection fún Dubai. Mo ṣiṣẹ́ pa, mo ṣe oríṣiríṣi nǹkan lórí TikTok, mo ṣe gbá kan àwọn kan ìyàwó kan. But èyí tí mo ṣe tó jẹ́ tèmi wípé ohun tí mo fi ń kọrin kọ́nà má bàa mi bàjẹ́, ohun mo fi ń jẹun dè ní. Mo dẹ̀ tún gbàgbọ́ nínú ẹ̀ pé ó máa gbé mi ju ibi tí mo lérò lọ.
Agbára Ọlọ́run. Ah, àjà ń try o. Ẹ gbàgbé mọ́nà tí ayé ìgbà wọn CD tẹ máa ń pín, ó tiẹ̀ ní track kan tẹ pé ó ti pẹ́, mi ìrántí orin yẹn, ó ní ṣe pẹ̀lú
Ṣé àyà wa àbáṣà wa tó ní ṣe pẹ̀lú ìyàwó?
Àṣà wa kọ́, mo rántí àṣà wa yẹn. Ẹ fún wọn láṣà wa yẹn náà, ẹ jẹ́ kán gbọ́ yẹn.
Òkè inú àṣà wa yẹn ni mo ti kọ́. Àṣà wa kò máa gbọ́dọ̀ parẹ́ o, ìgbà wo lọ́làjú fẹ́ fara pamọ́ jẹ wá ní àdí o, aláṣọ nílé àmì wá kìsà o, alẹ́ ní nílé àmì sùn lẹ́ẹ̀kan o, alọ́kọ́ nílẹ̀ àdẹ̀wà fọwọ́ kó mi. Irú kí ni ká pè yóò mo bí yín mọ́ òǹbíra mi o, àṣà ilẹ̀ àwọn bàbá wa kò jọ wá lójúmọ́. Àwa ló gbóhùn abínibí ipá ti sí ibì kan o, àbálọ àbábọ̀ gbogbo ọ̀rọ̀ ìọ̀làjú ló bá dé. Mi ò mà ní fọwọ́ sí júwèlé bàbá mi, júwèlé bàbá mi. Àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ parẹ́ látọ̀dọ̀ mi, àṣà wa kò má gbọ́dọ̀ parẹ́ o. Chorus: ìgbà wo lọ́làjú fẹ́ fara pamọ́ jẹ wá níyàdí o. So bá iṣẹ́ ń gbà yẹn.
Mo rántí.
Aláǹgẹ̀rẹ̀.
Ṣe rí target tó bá sọ̀rọ̀ ipa agboolé fújì, first target Pasuma ni.
Ẹ́.
Àwọn ọlọ́run, ṣe rí ibi tá a ti máa sọ pé a fẹ́ gbóṣùpá yẹn, bóyá ibi tá a ti fẹ́ nọra, tá a fẹ́ refresh brain wa, because tó bá wà ní ìlú tí ń du gbàgbàgbàgbà, tó bá ń gbóṣùpá, ó lè gbọ́ lyrics, ìlú nìkan wá máa gbọ́, kò dẹ̀ lè work fún ẹ. But tílẹ̀ tójúmọ́ bá ti mọ́ bá tó yẹ pé lórí títì ni o, tó bá ń gbọ́ Saheed, ẹ̀yìn etí ló ṣe ń gbọ́ sí. Ẹ̀ tó bá yẹ gbọ́ Saheed gangan, mo kò ń ṣe orí títì ló ti máa gbọ́, wàá wà nínú mọ́tò àbí kò sùn báyìí. Saheed orin dẹ́rù tó mọ̀ pé ó máa lè dágbé òye, dẹ́rù tó mọ̀ pé ó máa lè gbé ọ̀rẹ́ mi, dẹ́rù tó mọ̀ pé ó máa lè gbé, ẹni tó mọ̀ pé ó máa gbélé báyẹn rí, ẹni tó mọ̀ pé ó máa gbélé lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa dá gbé ọ̀rẹ́ mi. Nígbà tí Dubai Entertainment ọ̀gá mi London tó ti ń ṣe báyìí fún mi, tó ń ṣe báyìí fún mi, tí mo dẹ̀ wò pé àǹkan tí mi rí lọ́kàn ó ju nǹkan táwa ẹ̀ rí lọ náà. Mo dẹrù tí mo lè dá gbé bẹ́ẹ̀ tèmi, mo ń gbẹ́rù mi lọ ni. Followers wọn pọ̀ ju tèmi lọ ń gbà nísìnyí, followers mi pọ̀ ju anybody lọ.
Òṣùpá ò ṣe gbọ́ lọ́sàn-án.
Lọ́sàn-án gangan, tó bá gbóṣùpá lọ́sàn-án gan, kò fẹ́ gbọ́ beat ni. Bọ̀ torí póṣùpá máa gbé ọ̀rọ̀ kan báyìí, tó bá ń gbọ́ lálẹ́, wàá dẹ̀ tú sẹ́mẹ̀wà, wàá tọ̀rọ̀ ẹ̀ kan ẹ̀ sí mẹ́wàá lórí ẹ̀.
Bọ̀ ní kò tẹ́ anywhere ibi tá a wà yìí, ẹni gbogbo àwọn kan wà gan lẹ́yìn yàtọ̀ sí gbòòrò pọ́ngbọ́ Paso gan, tó bá tún fẹ́ sùn gan, tí Paso báyìí tí máa ṣe ee oúnjẹ tó ń dùn lọ gbà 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 gbà, àwọn ò ní sùn ẹ̀ ó sọ fún yín.
Orí yóò lè wà.
So target gangan ni. Ẹ ṣe rí nínú ìtajú tí Alhaji Ẹ̀fẹ́ Aláwọ̀ tó ṣe, wọ́n ní ah, nígbà tó bẹ́sẹ̀ lè gbé tiẹ̀ dé, gbogbo àwọn làwọn sọ̀rọ̀ ẹ̀ ń dà ní kálukú lọ ń túlé. Ìgbà òun ló fi jẹ́ pé gbà láyé Òbésèré ṣì wà ń sìn o. Èèyàn kan lè máa trend lọ for life. Ìyẹn ló fi jẹ́ pé ní àwọn iṣẹ́ kan táwọn Òbésèré náà ti ṣe lẹ́ǹgbà ẹ̀hún ló ń jẹ, ó lè má jẹ́ lórí artist, but èèyàn kan tí mo respect jù ní ìgbésí ayé, tó jẹ́ pé ẹ̀yin ọ̀gá fújì tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀, wàláì, ẹ ti náyé, ẹ ti nọ́run, ẹ ṣe bí Tọ́lámídé, òjò tí oṣù ẹ jẹ́ kó rọ̀. Ṣé gáyìí tàwa yìí, ó ti wà easier láti promote anybody láì nínú tọrọ àbíkọ́ bọ̀. Yes, ṣé bẹ́ẹ̀ kan máa post ẹ ni. Ṣebí Bàdó kọ́ fọlá mi, kọ́ fún Portable ní verse, wàláì, kò pé 24 hours tí Portable fi blow. Tọ́lámídé, ọmọ tí ò táwọn Pàṣọ, tí ò táwọn Òṣùpá, tí ò táwọn Wàsáì, tó bá lè ṣerú nǹkan báyẹn jáde, tí ó bá ń ṣe greediness àti selfishness ní Fuji industry, ó yẹ káwọn ọmọ ojoojúmọ́ yẹ káwọn ọmọ máa jáde. Ìmí ni wọ́n máa gbaṣẹ́ mẹ́rin lójúmọ́, á tún dà padà fáwọn tó ní eré ni, kò lè já fún ọmọ tó ń kọrin bíi tiẹ̀ gan pé ìgbà kan ìwọ wà ń bí náà.
So bọ̀tẹ̀ yín náà, ẹ sọ̀rọ̀ kan sìn pé ọ̀pọ̀ nu wọn náà fẹ́ yàwó, bímọ nǹkan.
Ọ̀lẹ ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ Fuji artist tó ń bọ̀ lọ, tó ń bọ̀ upcoming wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀lẹ ní. A máa sọ pé ẹ ò rí ní nígbà tá a ti bẹ̀rẹ̀ gan-an, a ti bímọ, wo ọmọ, a máa switch camera sọmọ ọwọ́ ọmọ wa, ọmọ ti dàgbà mi, ta ti ń wá láàánú káàkiri, ẹ̀ ń wá láàánú káàkiri, lọmọ ń dàgbà mọ́ yín lọ́wọ́, lẹ́ ń bímọ rẹpẹtẹ. Ó tẹ ah, ẹ understand ni. Ẹlòmíì, ìyàwó ẹ̀ ló máa sọ pé kó tún lọ ṣe báyìí, ìwọ tó lè dá sọ fúnra ẹ tó bá lè ṣe.
Sẹ́yìn oníyàwó ni?
Ṣé mi? Ah, ìyàwó báyìí báyìí tí mo yẹ báyìí, mo níyàwó.
Bọ̀tẹ́ ti ní tẹ́lẹ̀.
Mo ti níyàwó rí. Òun gangan ló kun ẹsẹ̀ mi ṣókì tó ṣókì mi lẹ́fọ̀ for a good 15.
Eh?
Ẹ mọ̀ pé àwọn orin àṣà wa àtàyàwó àtẹ̀sọ yẹn, ó yẹ kí n ti fi là ní. Tó o bá fẹ́ ṣe irú iṣẹ́ tá a fẹ́ ṣe yìí, tó o bá fẹ́ lọ gbóbìnrin sílé, mummy and daddy, o fẹ́ máa ṣègbéyàwó, o fẹ́ gbéyàwó, o fẹ́ máa wò lójú bí àṣàfẹ́ lánìí.
Ẹ́.
Ó yẹ wà nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò tún wá fóbìnrin tó tún máa help ẹ̀. O wá ṣègbéyàwó náà, o fóbìnrin tó máa help ẹ̀, omi tó máa help ẹ̀ yẹn, yàtọ̀ sí pé ó fi gbogbo owó, ó tún help ẹ̀, ó tún bẹ ṣe ti gbé, á tún help ẹ̀ débi pé ọ̀gbẹ́ni máa bá tiẹ̀ lọ from one club to another lórí ẹ̀ wà. Ṣáwọn obìnrin tá à ń fẹ́ sìn ṣọ́ lè ṣe bẹ́ẹ̀, tó máa sọ fún tó yẹ pé ó kọ̀ tí ẹ̀ post colleague ẹ̀, bóyá manager ẹ̀ tó fẹ́ gbàṣẹ́ níbi kọ̀ọ̀kan, post ẹ̀ lásán, ilé ti ń gbóná bọ́tẹ̀ nídìí kórí ẹ̀ settle kó o fi ṣe nǹkan orí gbóná ẹ̀ ló máa bá idó orí káàkiri tó tẹ̀ ní fi lè set anything tó yẹ kó set mọ́.
So ṣe upcoming artist ń sìn kọ́ máa tí níyàwó?
Wọ́n níyàwó méjì mẹ́ta, kí ló ń wá níyàwó? Àwọn ọmọ tó bí fún mi, àwọn ọmọ tó mi ò mọ̀ bóyá èmi ni mo ní wọ́n. Yes, àwọn ọmọ tó náà bí fún mi, mo believe pé tóbìnrin bá sọ pé òun bímọ fún mi, tí n bá lè yọ fóònù sí kí alpha ẹrú ọmọ mi, báwo ni bolo wà máa bọ̀ nígbà sísìn kó dé ìbáyìí sí ọmọ yẹn, mi sọ pé mo bí no. Àti pé ohun tó bá ti móbìnrin tó ti gbọ́mọ kúrò lọ́dọ̀ ọkọ, ìwọ ọkọ yẹn tó rí ọba burú, máa rò pé bí àwọn ọkọ ló lọ́mọ. So what of ọmọ tó wá ń fi tó ń forúkọ ẹ̀ tó fi jù mí lórí, tí mo dẹ̀ ti gbìyànjú fún láti lẹ̀ débì kan, tí ìyá wọn fi rò pé eléyìí ò lè ṣe bàbá ọmọ fún wa mọ́, tó bá tiẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ náà kọ́ mi tá à ń sọ yìí sẹ́, ọ̀pọ̀pọ̀ tí ó yẹ kó rò pé àwọn tí ì níṣẹ́ gidi lọ́wọ́ lóbìnrin yẹn ṣe fún wọn lẹ́ o, wọ́n sì lọ́ máa bẹ obìnrin yẹn ni. Ẹ kíní kan, ó mọ̀ pé kíní kan kíní kan ìgbà kan torí ọmọ ni, ọmọ tó mọ̀ bóyá ó máa jèrè ẹ̀, tó mọ̀ bóyá ọ̀gán ló bí. So gbogbo àwọn nǹkan yẹn, mo ní kẹ́ má níyàwó, but ṣẹ́rá ìdí àmárèjì yẹn kò tọ́ sí bọ́bọ̀ ìwọ tó fẹ́ ṣe dára lórí títì. Ọlọ́run ọba ń gbọ́, àwọn tó fẹ́ náwó fún ẹ gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ò níyàwó ńlé. Àwọn tó fẹ́ náwó fún ẹ, àwọn àpà tí wọ́n fojú àpà wò yẹn, ẹbí pa àwọn olómi, àwọn pọ́nmi fújà tí ìgbà mi orí wọn kú débi pé tí wọ́n bá náwó fún wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa rò pé bí apàlẹ̀ ní mẹ́wọ̀n ọmọ kó tó ń ṣe ní ṣá. Náà wọ́n ti ṣe sacrifice ẹ̀yìn already, wọ́n tó tán lọ́yìn ń ṣe.
Ṣé gbàtẹ́ níyàwó ni yẹn ó wà affect career yín ni?
Wàláhì tàlá sọ́n bí làbàbà mi ò ní parọ́ fún yín. Nígbà tí mo fẹ́ yàwó sí ilé sínú yàrá kan, tí mò ń ṣe eléyìí tí mo lè ṣe, tí mò ń ṣe gbìyànjú, ṣé ẹ believe pé bàbá, ṣé ẹ believe pé nígbà tó obìnrin kúrò lọ́dọ̀ mi ni mo lè charge soundtrack 300,000 tí mo lè gbowó yẹn?
Ah.
Yes, iṣẹ́ tó worth 200,000 fún mi láti ṣe nígbà tó obìnrin wà pẹ̀lú mi, bàbá, tí n bá ní kó fún mi 200, tí mo mọ̀ pé iṣẹ́ ẹ̀ wọ́, tó bá sọ 60 fún mi, tó sọ pé agbé má wọlé má wọlé, nígbà yẹn máa ní kó send ẹ̀.
Torí kí lẹ ṣe gbàgbà yẹn?
Nǹkan tí mo ṣe gbà á ni pé kíyàwó àtọmọ lè jẹ. Ìyàwó àtọmọ tí mo wá gbà tó kọ́ lè jẹ yẹn, ọ̀sán kan orúkọ ló já mi tó ń sọ fún mi pé gbàgbé pé ó nọ́mọ lọ́wọ́ mi o. Búkì ó ń sọ fún mi, gbàgbé pé ó nọ́mọ lọ́wọ́ mi o, fún pé prank mi pé mo pé ńgbà tó kọ́ ọmọ lọ tó block mi tí mi ò rí ẹ. Ọ̀rẹ́ mi, ẹnjìnìá Olúrántí Dámilọ́lá, Dami Global, àbá dàbí ọgbọ́n pé ká prank pé mo kú ni ìwé àkàrà kan. Wàláì, wọ́n pe tó bímọ fún mi láti 6 a.m. pé ẹni tó ní nọ́mbà yìí ti kú o, ó wà ní FMC. À ń pe nọ́mbà my wife, àrí pé user busy ló ń sọ la ṣe pé my wife friend, ẹ bá sọ fún wọn pé ọkọ yín tó ní nọ́mbà yìí ó ti kú, wà ní FMC o. Ọmọ mi méjì dẹ̀ wà lọ́wọ́ ẹ, ọkùnrin. Tó bá jẹ́ pé mi ni mo ní àwọn ọmọ yẹn ni. Nígbà tó di aago 4 lọ lù tí mo lọ síbi tí wọ́n rò pé àwọn lè sinmi sí ni pé wọ́n á ṣàmà kó àwọn bọ̀ tó kó àwọn dé. Tá aago 4 lù, mo bí ẹni yẹn pé ah, aago 4 lù, ṣé mo pé mo ti kọjá nìyẹn nínú ayé tí mo rẹ̀ nírí kankan náà àwọn ọmọ yẹn tọ́wọ́n dẹ̀ ní bu yẹ̀pẹ̀ sí mi lójú báyìí lójú ayé mi. So ibẹ̀ yẹn wà láìtàlá sọ tí n bá sọ pé mo fẹ́ bóbìnrin sùn gan báyìí, mo kọ́kọ́ máa ń ó kọ́kọ́ máa ń take mi ní bí abi 3 days láti fi rò pé kí ni mò ń wá nínú fún onífun.
Kí ni mò ń wá?
Nínú fún onífun, because ìyà tó ti jẹ mí sẹ́yìn kò gbọ́dọ̀ tún jẹ mí mọ́ náà. Ṣe rí tí n bá tí wọ́n bá ń ṣe iṣẹ́ oríṣiríṣi bá ń wá tó ń wá tó ń wá tó ń wá tó ń wá, nígbà tí mo máa rí gbogbo ẹ̀ ni mò ń gbà, kò dẹ́ ṣe gbogbo ẹ̀ ló yẹ kí n gbà. But iṣẹ́ ẹyọ kan, target tí bá fi lè mọ ẹyọ kan yẹn báyìí, ó tó mi jẹ fóṣù 6.
Ṣùgbọ́n téèyàn bá rántí wọ́n wà nílé.
Wọ́n wà nílé. Ṣe ló wà ní spirit wèrè kan? Ṣe rí ẹ̀jọ̀ wà kọ́ lè wà bí kan wà bí kan tó bá gbowó gbangba ẹ̀ kọ́ máa wọlé, kọ́ máa wọlé pé ọ̀gbẹ́ni, gbèsè tó jẹ́ lẹ̀ wá. So iṣẹ́ ọ̀dọ́ upcoming artist, ṣọ́ra fóbìnrin o. Wò tó bá náwó fún ẹ gan, tó lé pé náwó fún ẹ pé ó ń gbé ẹ gan, ó tún lè gbé ẹ ṣubú o. Àgọ́.
Ah, Lájà.
Àbá.
Ṣẹ́gbàlẹ̀ bíìsì sí àbíkó?
Èkó ni mo wà báyìí.
Èkó, Ìbàdàn, Abẹ́òkúta, bó ní fújì ti boom jù?
Èkó ni o. Ṣe rí lórí Abẹ́òkúta tẹ̀sán yẹn, mo wo interview bàbá kan lórí program yìí náà ni.
Àwọn eléré tiwa lábẹ́òkúta, àwọn náà ṣọ̀lẹ o. Àwọn ni wọn ò múra síṣẹ́ wọn, àwọn ni o, ọ̀lẹ ni wọ́n.
Wàláì, wọ́n lazy gan-an. Ṣé wọ́n pọ̀lọpọ̀ nínú wọn, òbò tí mo sọ tán yẹn, ó ti bò wọ́n lẹ̀ báyìí tí ó dẹ̀ mọ̀. Mo ní fújì àti tí mo ní dárúkọ ẹ̀, tí mo ti ṣorin fún, tí mo ti sanwó kámẹ́rà lẹ́fun Radical, Radical ń gbọ́ mi báyìí, tí mo ti ra aṣọ bíyá méjì lágbára mi ká ìwọ náà wá sí lápá ọ̀dọ̀ ẹ̀, fìlà sí dànù. Ẹ understand? Wàláì tàlà, mo fi kàwá ṣẹlẹ̀ rí àti tí ìyá fídíò yẹn dọ̀la, orin yẹn sì wà lọ́wọ́ mi dọ̀tún la tí mo ti gbèyà mi ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, jíjẹ mímu ẹ̀mí mo ń gbọ́ ńgbàtàjọ wà.
Ó kàn wá ya fídíò.
Ó tún ti béèrè location mi níbi tí mo tún wà, mo tún fún location mi tí mo tún wà sẹ́ẹ̀ tí ó yẹ kí n fún lẹ́kọ̀ọ́, ó tún wá, ó tún wá tì. Nígbà tí mo wá rí interview bàbá yẹn pé àwọn olórin onífújì Abẹ́òkúta, wọ́n á rí pò tọ́ ni náà, kò ń ṣe kọ̀ọ̀kan ṣe méjì kọ́ tẹ̀wà tó ní kí báwọn open Audiomack ń bá open ẹ̀jọ́ kejì tó sọ pé "Ah, èmi ò rówó, ah, gbogbo owó yẹn wọ́n ló ń jẹ́ owó yà wéré èlé ló lọ sí promotion tó náà rówó streaming." Àwọn ọmọ ẹ̀tẹ́mi náà sórí streaming kọ́ bọ́ ọmọ òtún wo ọdún kan streaming platform ẹ wàá ti máa ná bí 500K, ó ṣe promo, ó ṣe gbá, ó ṣàwo, ó tún máa tún sanwó distributor, ó lè má rí ju $2 lọ.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ṣe ń bá mi ṣàlàyé yẹn fún
A dẹ̀ tún ń forí tì lọ, forí tì lọ, forí tì lọ. Ó wá ní ìwọ̀ kan wá jókòó, ó wá ń sọ pé kinní kan wá tún wá ní kó wá promote, ó wá sọ pé kinní kan wà lẹ́nu ẹ̀ ń gbà yẹn. Èkó ni àwọn àpá wà. Èkó ló ti máa ń wà pé ah, ọmọ, ah, dey try òbúfẹ́ nu kan lásán ṣe dáadáa báyìí kọ́ ló yẹ kó ṣe múra. Èkó ló ti máa mú ẹwọ boutique pé ọ̀gbẹ́ni ẹ̀yọ èwo ló fẹ́, ẹ̀yọ tó fẹ́ ń bẹ̀. O ò tí di star o. Wọ́n àwọn aráàlú tó máa assist yẹn kọ̀ọ̀kan èjèèjì fẹ́ gbarin sí àdúgbò, wọ́n máa mú ẹ lọ bá, wọ́n máa mú ẹ lọ bá tí ohun ìyẹn wà lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n Abẹ́òkúta lèmi náà wà ẹ tẹ́lẹ̀. So kọ́lọ́ ń ṣàánú wa, ẹ pọ̀ sókè rajà. Èkó ni entertainment wà. Ó lè máa lo Èkó lọ́tà Abẹ́òkúta kó máa padà wá ní àárín ọ̀sẹ̀, máa lọ ní weekend, máa ṣe tiẹ̀, máa padà, máa mingle pẹ̀lú àwọn èèyàn. Tó bá ti mingle bẹ̀rẹ̀ sí máa ga, ó lè dága o. Kò dẹ̀ dìgbà tó bá lọ mingle mọ́ wọn lókè lọ́hùn kó tó ga. Ó lè yẹ pé ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ti fojú rénú ẹ̀ lásán ló máa mingle ẹ̀, tó kàn máa post ẹ̀, tó máa introduce ẹ̀ sí àwọn èèyàn tó máa gbé ẹ̀ ga. So
Now, nígbà tẹ́ ẹ kọ́kọ́ ṣe orin kan last year, ẹ tún ṣe kan.
Hey, ìyẹn ni mo pè ní conference meeting tí mo sọ pé ó yẹ kí àwọn Fuji kí wọ́n pè conference meeting.
Ẹ kọ́ bẹ́ẹ̀ ṣe kọ́ láàrin some minutes.
Ó ní ìgbà inú lé dọ̀wọ́ ara lé, ìgbà inú lé dọ̀wọ́ ara lé, Rajà láfíríkà akọrin ọba o.
Mo wá sọ pé orin yẹn ti pọ̀ tí mo ti lẹ́yìn Mo lè rántí.
Ẹ fẹnu sọ pé tó bá fẹ́ ṣe meeting.
Mo wá ní ó yẹ kí àwọn onífújì, ó yẹ kí wọ́n pe conference meeting. Mo ní meeting kan máa wáyé láìpẹ́ yìí, ó dẹ̀ yẹ kó wáyé conference meeting, ẹ ṣe láàrin ẹ̀yin onífújì ìyẹn. Ẹ mọ̀ pé nígbà tíjà yẹn tough gan, tó di pé wọ́n ń gbúga síra wọn, mo ti jù ẹ́ lọ, ó ti jù mí lọ, gbá kan ó kan gbá kan. Wọ́n á ní tó bá yẹ pé ẹ̀ ń ṣe meeting ni, àwọn ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ̀yin gangan ni founder nǹkan tẹ̀ ń jẹ àti nǹkan táwọn èèyàn ń bá yín jẹ. Àwọn kan wà tó jẹ́ pé adélé bẹ́bà ni wọ́n now, àtàdélé bẹ́bà tó gbẹ gbogbo ẹ̀ ti dàpọ̀ mọ́ra wọn. Tẹ́ ẹ bá ń ṣe meeting, ẹ̀yin ẹ̀dà lọ́tọ̀. Bóyá ẹ̀gàn ló fa táwọn Alhaji Ṣẹ̀fíù tó fi lọ ṣe meeting tó wọ́n ń ṣe, tó fi kóra wọn, àwọn méje tó tún pé òkè ọ̀nà àwọn pé ẹ̀ Òbésèré ò dáhùn. So bóyá wọ́n ti bẹ̀rẹ̀ meeting yẹn báyẹn, káwọn adélé bẹ́bà náà, káwọn náà kọ́ mọ́ra wọn, torí pé Taye Currency nsìn, adélé bẹ́bà ni wọ́n, Tiri Leather, adélé bẹ́bà ni wọ́n, because they are singing like Pasuma, they are adélé bẹ́bàs, adélé bẹ́bàs. Àwọn tó ń kọrin bí Òṣùpá náà wà tó yapa fẹ́ pàdé bẹ́bà ni wọ́n, but they don't know. Ọ̀hún mọ́ tí tọ́mọ Òṣùpá bá gbégbá orin lọ́la, ẹ máa mọ̀ pa adélé bẹ́bà ní. So òun lásán ń gbà yẹn pé kó fi lè ṣe meeting káwọn adélé bẹ́bà. Mo ní pé ibi táwa ti pé Alhaji ẹ Wàsíù Àyìndé, tẹ́yẹ Àbámi Kollington wà ń bẹ̀, tí Alhaji Wàsíù Àyìndé wà ń bẹ̀, tí Pasuma wà ń bẹ̀, tó Òṣùpá wà ń bẹ̀, tí Màlá wà ń bẹ̀, tí àwọn tó jẹ́ àwọn 80s artist yẹn tó wà ń bẹ̀, àwọn adélé bẹ́bà náà mọ̀ra wọn, wọn ò gbọ́dọ̀ sí ń bẹ̀.
Irú meeting yẹn, ṣé Ṣáńkó lè wà ń bẹ̀?
Àṣàkó lè wà ń bẹ̀ o. Mo sọnù ẹ, mo ní ọ̀rẹ́ mi Prof Money gan máa wá o, Rashidi Ṣáńkó. Ah, ó máa wá, òun ni founder, kò kọrin bí anybody. Ẹ máa rí fújì tó ń bọ̀. Ẹ máa ṣìrí fújì tó ń bọ̀, ẹ máa rí fújì tó ń bọ̀. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ sọ̀rọ̀ pé wọ́n fún yín níwèé lọ́ọ̀yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣe rí, ní ìgbà tí nígbà kan mo gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí n lè máa bá wọn kọrin sínú fíìmù. So time yẹn ni ọ̀rẹ́ mi máa jẹ́ kí ṣe fíìmù kan, èmi wà ní mo kọrin sínú fíìmù yẹn. Mo lọ fún Majek lórin fíìmù yẹn. Mo ti mí Ṣẹ́gun Ògúngbè. Ṣẹ́gun Ògúngbè ti gbọ́ mi pé àbọ̀bọ̀ yìí dẹ̀ ń try o. Mo wá máa ń lọ sílé wọn, torí pé ńgbà míì tó bá fẹ́ bá ẹlòmíì là ńgbà míì, ó máa sọ̀rọ̀ ẹ̀ dọ̀rẹ́ àpàpàǹdodo ni. Bá sọ̀rọ̀ àmì dọ̀rẹ́, a bá ń sún lé wọn, àǹtí lé tiwa pa, àǹtí studio pa, máa wà ń lé wọn. Ibẹ̀ láti dọ̀rẹ́ pẹ̀lú Dáre Ògúngbè. So ìfẹ́ tí mo ní síbọ̀ dá ẹ̀ ni mo share pẹ̀lú ẹ̀. Kò ṣe pé bóyá èmi àti ẹ̀, pé bóyá ó máa sọ fún mi pé bóyá ẹgbẹ́ lèmi àtòun ẹ̀. Ṣùgbọ́n ṣáà ń gbà mí níbi tíátà, ẹ̀ máa alágbàlagbà mi bẹ̀rẹ̀ tọmọ ike àtàlẹ́ máa jẹ máa pera wọn lórúkọ ọ̀hún ní respect mi ẹ̀.
Níbo?
Agboolé tíátà yẹn wà láìtàláì. So mo wá kọrin sínú fíìmù ẹ̀, Àmì lórúkọ fíìmù yẹn. Inú ẹ̀ mo ti kọ: ènìyàn ń gbàdúrà, ó tún ń kérora, ó ń gbàdúrà kírédé kí bí ó máa lọ, akíkún nírun àgbàkú làdúrà, àmì lásán nídìílé tó ní àdúrà yá gbà tọ́lọ́run bá ṣàmì sí o. Ọlọ́run dẹ́kun ṣàmì ṣàdúrà mi o, kọ̀rọ̀ mi dayọ̀. Mo mọ̀ pé ọjọ́ gbígbàdúrà mi ń bọ̀ o, ó lóhun àfi mí lọ́kàn balẹ̀ o. Ó ní pé àmì làdúrà mi ń dúró de o, àmì àmì làdúrà rẹ̀ ń dúró de o. After 3 years, mo rí pé báyọ̀ ṣe ń stream orin yẹn tẹ́mi máa ń follow. Mo lọ wo comment section ní YouTube, mo rí pé àwọn èèyàn comment lórí orin yẹn náà pé àwọn like ẹ̀, wọ́n wá fẹ́ kó orin yẹn jáde. So ìgbà tí fíìmù yẹn ń trend lọ́wọ́, mo rí pé fíìmù yẹn ṣì wà lórí tó upload ẹ̀ sí tí mo lè ṣe anything pẹ̀lú ẹ̀. So after 3 years, wọ́n ti yọ fíìmù yẹn, fíìmù yẹn gan ti fade, àwọn tó ní fíìmù yẹn gan ti fade, you understand? Àwọn míì ti jáde láti ń gbọ́ wọn. A bá wò pé orin yẹn ká gbé, ṣèbí tẹ́ni tó ní audio náà bá tún bẹ̀rẹ̀ sí ní kó náà mọ́ audio, ṣèbó tún máa tún help iṣẹ́ yẹn kẹ́ lọ fi sórí page padà, kó tún bẹ̀rẹ̀ sí ní stream ẹ̀ ni. Mo kàn bẹ̀rẹ̀ sí ní ẹmọ èmi dẹ̀ máa ń ṣe awareness gan, awareness sì ń gbọ́ pé àmì coming soon, kíni ọ̀kìnì kan. Ó message mi náà pé kí n má drop ẹ̀ gbogbo lọ. Mo ní pé àsẹ́yìn rubbish, mo ò dá lóhùn, mo ń ṣe tèmi lọ. Next thing, mo kàn gbọ́ gbà kọ́ ní sáà mi sọ̀rọ̀ àjàlá pé yes, lọ́ọ̀yà kí ni ọ̀yẹ́ ẹ lọ drop kí ni yẹn sí hotel tí máa ń wà. Wọ́n lọ drop àti máa dé ń bá rí yà pé wọ́n látọ̀dọ̀ Dáre Ògúngbè ní lẹ́tà yẹn ti wá o. Iṣẹ́ tó yẹ pé ńgbà tó ṣe fíìmù yẹn tó fẹ́ jẹ́ kí n bẹ́ẹ̀ kọrin sínú fíìmù yẹn, òun bẹ́ẹ̀ mi ní 20,000 ló san fún mi yí pé ọ̀rẹ́ mi ò ní studio tèmi dẹ̀ máa ń help àwọn tó fẹ́ ga, tó máa ń wù mí bẹ́ẹ̀ láti máa help wọn jù bẹ́ẹ̀ lọ. Wọ́n kéta ẹ̀ ni tí ò bá kéta mi, ó yẹ kó náà jinlẹ̀ pé à tó bá ṣe fídíò orin yìí, orin yìí máa tún trend fíìmù mi, fíìmù yẹn lè padà jáde. Wáì tí ò wá jẹ́ kí n ṣe fídíò sórin yẹn ńgbà yẹn kórin yẹn jáde, ṣe fún máa padà help fíìmù yẹn ní pé tọkọ nu fíìmù báyìí ni. Nígbà tó ṣe gé arúgbó jáde, wọ́n tún kó rọ́ṣì sílẹ̀ gan.
Bó tilẹ̀ jẹ́ pé ẹni tó ní fíìmù yẹn náà, ó fèrú gbà àbùkù ni, kò ṣe bọ̀dá bíi Samuel tó kọrin lọ́ fi sínú kinní yẹn jáde. Àwọn àgàbàgebè yẹn ti wà ní tíátà, òun ló ń perish ẹlòmíì mọ́ bẹ̀ yẹn. Ó wá ní pé kí n má iṣẹ́ ogún mi, ó wá ní pé kí n má gbéṣẹ́ yẹn jáde. Iṣẹ́ yẹn wà lọ́wọ́ ẹ̀dẹ̀ ni mo fi iṣẹ́ yẹn dè. So kí ló wá fi iṣẹ́ yẹn dà báyìí? So nínú àwọn àdójúkọ téèyàn ti rí sẹ́yìn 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 sẹ́yìn, tó yẹ pé Ṣẹ́gun Ògúngbè gan-an, àwọn ọmọọṣẹ́ wọn tó wá ń kọ́ṣẹ́ lọ́wọ́ gan, bíi pé tó yẹ pé àwọn èèyàn táwọn yẹn bá rí mi fín gan, tí n bá sọ̀rọ̀ báyìí, Ṣẹ́gun Ògúngbè bá ní mo rude ni. Wọ́n dá sí mi o, bọ̀ wọn ò mọ̀ yàtọ̀ láàrin partner àti ọmọọṣẹ́. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ bí tí èmi àti Wùnmí Ajíbóyè, tí Wùnmí ní pé kí n bá wọn lọ bá Tinúkẹ́, kí n lọ bá Tinúkẹ́ Karim gbé báàgì wá láti ìsàlẹ̀ táwa ní gọ̀dọ̀ ọ̀dọ́kọ̀ olóyè lọ shoot ìjọ yẹn ni, torí pé mo ń tẹ́lẹ̀ bá Ṣẹ́gun. So kí n lọ gbé báàgì Wùnmí Ajíbóyè, kí n lọ gbé báàgì wá fún Tinúkẹ́ Karim láti ìsàlẹ̀ wá sókè. Ṣó o bọ́mọ ṣiṣẹ́ Ògúngbè ní mí ni? Mi ò ń ṣọmọ ṣiṣẹ́ Ògúngbè, mi ń ṣọmọ ṣẹ golf àmì soundtracker. Mo kọrin débi báyìí ni, mo ti studio mi pa tẹ̀lé yín wá síbi báyìí ni. Nígbà táwọn fún mi ọmọ àbíjà à ń kó, èmi ò ń bẹ̀rù láti dárúkọ anybody tó máa lọ gbé ọ̀rọ̀ yẹn fún Ṣẹ́gun Ògúngbè. Wọn ní sọ pé òun ò ń ṣọmọṣẹ́ o. Báwọn náà ṣe react ni fún wọn sí location yẹn ní ìgbà àti gbà yẹn ní relationship àti ń fade, torí pé ńgbà míì náà tí n bá kọrin sínú fíìmù náà, epic tí mo ṣe wàhálà Agatha, èmi ni mo ṣe gbogbo production music ẹ̀. Yes, Agatha àtàwọn fíìmù tó bá jẹ́ epic bẹ́ẹ̀, èmi ni máa ń kọrin ẹ̀. Àwọn tèmi ní diaspora la máa pè mí pé, "Ọ̀gbẹ́ni, kí ni gbogbo eléyìí náà? Ó máa kọrin sínú fíìmù, wọn ní forúkọ ẹ̀ sí end credit, orúkọ ẹ̀ ò ní síbẹ̀, nọ́mbà ẹ̀ ò ní síbẹ̀, kí ló wá ń jẹ?" Ìgbà kan àwọn kan kíníkan kiri kan, gbá kan àwọn kan yẹn pẹ̀lú nǹkan tẹ́kí gbọ́ pé àwọ̀ èèyàn ò fẹ́ pure tó ní tèmi, tó dẹ̀ tún jẹ́ pé àwọn kankan náà tún ṣẹlẹ̀ tí n tún gbọ́rọ̀ tún sọ. Mo ṣe rò pé àwọn ọmọ squad àwọn eléyìí fi tẹ̀síwájú lórí ayé mi.
Náà, àwọn tó ń wò wá báyìí sìn, ẹ máa ń ṣe orin birthday fún yàn náà, àbí?
Mo ń ṣe orin birthday fún yàn, bẹ́ẹ̀ ni.
Torí mo rò pé possible ká ara àwọn kan tó ń fẹ́ ṣe birthday, torí bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo composition yìí, mo mọ̀ pé ó wà ńlẹ̀.
A máa package orin birthday fún yín tó yẹ pé ẹ máa like ẹ̀ gan. A máa fi picture yín sínú ẹ̀, àwa náà máa ṣe fídíò tó yẹ pé ẹ máa like ẹ̀, ẹ máa post ẹ̀, àwa gan tó máa tún post ẹ̀ lórí page.
Ṣé máa ń ṣe production orin fún yàn náà?
Bẹ́ẹ̀ ni.
Irú orin wo lẹ̀ ń ṣe?
Studio producer ni mi. Kò sí orin tí mi ò lè produce. I do produce hip hop, I produce fuji. So àpàlà, even mo tẹ̀ ń promote ìyá kan sí tó wà ń lọrin, màmá yẹn mi wẹ́dà yẹn pé màmá yẹn wà lórí page mi ṣàmà rí bẹ́ẹ̀. So mo ní àwọn artist lọ́wọ́ tí mo ń produce, tí mo dẹ̀ ń promote. So I do promote, I do promotion. So bóyá content creator ni ẹ wàá fẹ́ ká bẹ post àwọn content káwọn èèyàn tún lè rí ní tí mo sọ lẹ́ẹ̀kan pé o lè dá post yẹ, o lè post ẹ̀ ń sìn kákàǹtì ẹ wà ní 1K, ó jẹ́ pé blogger tó fún yẹn tó bẹ post ẹ̀ táǹdù tiẹ̀ dẹ́ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn gbọ́dọ̀ tó fún blogger yẹn, account ẹ̀ lè wọ 50K. Blogger dẹ̀ lè máa ní ju 1K followers náà lọ bí tiẹ̀ ẹ̀. So ọ̀rọ̀ internet nìyẹn. So àwa ń promote gbogbo content tẹ́ ẹ ṣe, a dẹ̀ máa produce orin fún yín. Even kẹ́ máa kọ orin wá, even kó má kọ orin rí, àwa máa sọ ẹ́ dolórin. So Ọlọ́run gbàdé bẹ́ẹ̀, adẹ̀ ní orin iṣẹ́ tá a fi ń ṣiṣẹ́.
Ọlọ́run fún yín lẹ́yìn ẹ̀bùn. Kí ni káwọn èèyàn máa retí lẹ́nu ọjọ́ mẹ́ta? Then àwọn streaming platform yìí, mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn èèyàn.
God bless you, my fans, my people. Ẹ ṣé gan, ẹ kó àdúgbò tì ṣe ibẹ̀ yẹn ń tẹ like lórí àwọn pages mi káàkiri, àti Làjà Láfíríkà YouTube ni o, àti Facebook ni o, àti Studio Two Blog lórí TikTok ni o. Ẹ wò, inú mi ń dùn gan, mo dẹ̀ ń kọ́ sára sí yín. So ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa bá mi ṣe bẹ́ẹ̀ lọ, kí inú mi lè máa dùn jù báyìí lọ. Kẹ́ ẹ dẹ̀ máa expect àwọn nǹkan tó dáa, tó dáa, tó dáa, tó dáa, because tàbá ní kalẹ̀ ní pé báyìí láyé fẹ́ gbà ká tún gba àràbà báyìí jáde. Ẹ ṣáà máa expect àwọn nǹkan tó dáa láti ọ̀dọ̀ Làjà Láfíríkà. Kẹ́ ẹ dẹ̀ lọ follow account mi, Làjà Láfíríkà on TikTok, Studio Two Blog. Kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sórí YouTube channel mi, Làjà Láfíríkà TV. Ọ̀fẹ́ ni, wọ́n ní gbowó lọ́wọ́ yìí. Kẹ́ ẹ dẹ̀ follow mi lórí Facebook. So ẹ máa máa rí àwọn post mi wò dáadáa.
Ẹ bá ń sọ tẹlifóònù nọ́mbà yín fáwọn èèyàn.
Telephone number mi, tẹ́ bá fẹ́ pè mí, ẹ dẹ̀ tún lè WhatsApp sórí nọ́mbà yẹn náà, 08068770732. Lẹ́ẹ̀kan sí, 08068770732. So nọ́mbà tẹ́ lè pè Làjà Láfíríkà sórí ẹ̀ nìyẹn.
Ẹ ṣé gan, Làjà Láfíríkà, akọrin ọba.
Boss.
Thank you, sir.
Aláǹgẹ̀rẹ̀ o, ẹ ṣé o.
Àǹgẹ̀rẹ̀.
Àwọn kọ̀ọ̀kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìránṣẹ́ máa ń jìnrìn jáde.
Máa ń ṣeré síta lọ síta.
Ilé-iṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bá jẹ́ màmá ni, bá jẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ń ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde, bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Yẹn lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Aláǹkèrè,